A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a sì tún kú ojúmọ́ mọ́. A tún kí káàbọ̀ sórí ètò Sókànwá Special fún ti tàárọ̀ tòní. Yorùbá wọn ní ìgbà ogún náà làágún, ìgbà ọgbọ̀n òun náà làágbọ̀n, bá ògún nígbà ogún, tá ò sì gbọ̀n nígbà ọgbọ̀n, àfàìmọ̀ kékùrọ̀ ọ̀rọ̀ ọ̀hún kí ọmọ tẹ̀yìn ní fàǹfà. Ìdí ọ̀hún rèé tá a fi ní ká sun tọ́tọ́ nígbà tó tọ́, ká sun tó yẹ nígbà tí ó yẹ, torí pé àkókò wọn ní òdò di ẹnìkọ̀ọ̀kan òwúrọ̀ ọlọ́jọ́. Ètò Sókànwá Special ó tún ti gorí ẹ̀rọ àgbàgbé fún ti tàárọ̀ tòní. The honourable speaker, wọ́n ṣáájú àwọn ọmọ ìgbìmọ̀, wọ́n ṣáájú wọn dé láàárọ̀ yìí. Àwọn ọmọ ìgbìmọ̀, bóyá wọ́n ń yọ lẹ́yìn ni. Honourable speaker, ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀, àjìmẹ́bí.
Àdúpẹ́ sá.
Ẹ kú òjò yìí, yóò túra o.
Àmín, àmín.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa láàárọ̀ yìí, mo kí ibi ò ní ṣẹlẹ̀ sí wa o.
Àmín, àmín.
Good morning.
Orúkọ yín, kọ́mọ̀ jẹ́ pé mi náà ni.
Ẹ Ṣẹ́gun Ògúngbàyí náà lórúkọ mi. Ẹ káàárọ̀.
Ọláyínká Abdulwabọ̀ kò lóyún àpèdègbà ìwà òun náà ni ó kọ mi. Nígbà tí honourable speaker ti kí yín, so èmi náà kí yín káàbọ̀ sí orí ètò Sókànwá láàárọ̀ òní, Sókànwá Special láàárọ̀ òní. Níbo ni ká ti bẹ̀rẹ̀ o?
Ibi tó bá ti da náà ni.
Níbo ni ká ti bẹ̀rẹ̀? Bóyá ká.
Mo kàn fẹ́ fi lè kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá tí wọ́n péjú sí ìlàjì Hotel Sports and Resort láàárọ̀ yìí láti tún ṣe ayẹyẹ ọdún gbogbo wọn. Mo kí wọn láàárọ̀ yìí.
Ọdún ṣẹ̀ṣẹ̀ ń lọ lọ́wọ́.
Ọdún ṣe ń lọ lọ́wọ́.
Ń lọ lọ́wọ́.
Ń lọ lọ́wọ́. Ẹ̀mí wọn gùn o.
Àmín, àmín. Wọn à sì ní fọdún ilé ìsàsìmọ́.
Wọn ní fọdún ilé ìṣàṣemọ́.
Ẹni wọn gbé pásítọ̀ ń kí ọ̀hún oníṣẹ̀ṣe.
Let me tell you something about religion. Ṣẹ́rí when ṣẹ́rí tí táwọn bá ń pe ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe is not about oògùn, kò ń ṣe pé nípa awo, kò ń ṣe pa any other thing. Ìṣẹ̀ṣe ní í ṣe pẹ̀lú culture àti tradition wa. Ó ní ṣe Bẹ́ẹ̀ ni, ó ní ṣe pẹ̀lú ìṣe àti àṣà wa.
Culture and our tradition.
Ìṣẹ̀ṣe ní ṣe pẹ̀lú bá a ti kíyàn. Ìṣẹ̀ṣe ní ṣe pẹ̀lú bá a ti jẹun. Ó ní ṣe pẹ̀lú bá ń bàbá wa ti tọ́jú ara wọn nígbà àtijọ́. Ohun tó wà involve pọ̀ gan. Ṣẹ́rí àwọn àbá àdí ibẹ̀, àwọn lẹ́bọ̀ ológun kankan bẹ̀ àtàwọn tó ń lò ńlòkulò ní ìsìn, òun ló ń fa the contemporary issues.
Kò dẹ̀ síbi tí ò sí.
Kò síbi tí ò sí. Even it's worse off even among the so-called religions tá a ṣẹ̀ṣẹ̀ gbà. Are you getting what I'm saying? So ìṣẹ̀ṣe ní ṣe pẹ̀lú our cultural values, our tradition. Mo sọ kíní kan the other time, if poem ti Sigmund Freud tó kọ on forefathers ló pè àwọn baba ńlá wa, forefathers. Ó ní, "Listen more often to things rather than voice. Hear the fire's voice, hear the voice of the water in the wind, hear the sobbing of the trees. It is the breathing of our forefathers who are not gone forever, who are not gone. The dead are not dead. Then the child's crying, then the glowing ember. The dead are not dead. The dead are not gone forever." You understand what I'm saying? Ṣé rí àwọn forefathers wa, wọ́n ní they are not gone forever. Wọ́n lọ títí, wọ́n ti wọ́n kú, nítorí pé àwọn nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ń lò, ó sì ń bẹ láàyè dìsín, ó sì ń mí àwọn iṣẹ́ tó ń fọ̀hún.
Àwọn pa wọn.
Lẹ́yìn ikú, ipa wọn sì wà níbẹ̀. The dead are not gone. But you see, when you now think the dead are gone, that is when you are gone. Ó ní Aristotle ló fi ní not to know what happened before you are born is to remain a child forever. Láti mọ̀ mọ̀ tó ṣẹlẹ̀ ká tó bí ọ ní láti jọmọdé títí ayé. And that is what gbogbo ọ̀pọ̀lọpọ̀ fi jọmọdé nìsín, tó pé wọn mọ̀ tó ṣẹlẹ̀ ká tó bí wọn. They don't go into their history. Wọn mọ̀, wọn lọ sínú tán wọn, wọn mọ̀ bá ti kí ọmọ mi àì àì ló máa ṣe àì. There's something on trending on social media now nígbà tí Elumelu tí ọmọ ń sọ, "Tony, you are talking to a director, you are talking to the CEO. When you are talking to your mates in a public gear, you can do that." This Gen Z kind of a thing, there's no respect. Hello me, you see the way you address people is appalling. Are you getting what I'm saying?
Ẹ̀gbọ́n yìí.
So kò sí value mọ́. That value is no more there, even at homes, between a woman and the husband and the wife. Àwọn ìwé ẹ̀sìn yẹn gbogbo gan kọ́ wa, gbogbo ló kọ́ wọn ní bọ̀wọ̀ fún. Ó ní ẹ̀yin ọkùnrin, ó ní ẹ̀yin obìnrin, ẹ bọ̀wọ̀ fún ọkọ yín, ẹ̀yin ọkọ, ẹ fẹ́ aya yín. Are you going to do you know what I'm saying now? So ìgbà tí ó jẹ́ pé obìnrin kò bọ̀wọ̀ fọ́kọ ẹ̀, tí ò bọ̀wọ̀, tí ò sì bọ̀wọ̀, tí ò sí anything, bó làwọn ọmọ ti bọ̀wọ̀ fún anybody?
Bó làwọn ọmọ sì wá mọ̀?
So àṣà àti ìṣe tá à ń wo, ìṣẹ̀ṣe tá à ń wo yìí, people will think tẹ́ bá sọ ìṣẹ̀ṣe, àwọn yóò ní àwọn míì ẹlẹ́sìn ní ẹ kíní kan ẹ mọ̀dẹ́ kó kíní kan wọ́n fún wọn lólídé. No, it's a kind of sober reflection. Sober reflection ni pé àkókò téèyàn ronú ara ẹ̀ wò, téèyàn wò pé nbo la bá dé. Are you getting what I'm saying? And ìṣẹ̀ṣe rẹ̀ pé so many things. I did a little bit about traditional religion. Are you getting what I'm saying? Yeah, bá ti ní àwọn onígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, torí kò sẹ́ni tí ò gba nǹkan kan gbọ́. Àwọn tó jogun, àwọn Ọbàtálá, àwọn Ọlọ́ṣun, àwọn gbogbo wọn, gbogbo wọn ló ní intermediaries wọn. Are you getting what I'm saying? The same thing when it comes to the way we dress, the way ta fi ń múra, the way ta fi ń ṣe gbogbo inú ìṣẹ̀ṣe oní gbogbo ẹ̀ ti jáde wá. Ẹ wo báwọn ọmọ ti múra lónìí. Mo lọ, ọmọ mi ò lọ ṣọ́ọ̀ṣì báyìí, skirt ẹ̀ báyìí, ibi ìtàn ni yóò dé, gbogbo tó wà lábẹ́ lẹ́mọ̀ rí. Is that the way to dress? Ẹlòmíì, àyè ẹ̀ báyìí lẹ́mọ̀ rí. Ẹlòmíì àárín títì báyìí, kọ́múkọ́mú lẹ́lòmíì gbẹ́rìn títì kọ́múkọ́mú. Ádẹ́mọ̀ ṣoge. Iṣẹ́ ọmọlúwàbí kan máa ń wọ kọ́múkọ́mú jáde. Ó ti di Gen Z, ó ti di in thing now. Àwọn òyìnbó tó ń wọ̀ ọ́ tán bá lọ sí beach nǹkan kan wọ́n wọ̀ ọ́ lè ọmọlúwàbí òyìnbó kó wọ kọ́múkọ́mú jáde. Even during the summer, beach nǹkan kan náà máa ń wọ̀ lọ. Èyí tó bá máa wọ̀ jáde nínú train náà, wọ gbogbo ẹ̀, ó máa cover some of these things tí o ṣe pé wà so nakedly the way we do here. Àkàgbàgbọ́ ẹ̀ sọ́dí, and that's why we need to go back to the basics.
A turn gbogbo ẹ̀ upside down.
Upside down ni. A ní láti lọ sí basics. Àwọn religion mi, wọn ní fẹ́ kọ́ mọ́ kí bàbá wọ́n kàrọ̀ ṣe. Religion gbọ́dọ̀ takò àṣà náà. Àṣà wa ni kó kúnlẹ̀ kó kí bàbá ẹ. Wọn ní gbọ́dọ̀ kí bàbá o, o gbọ́dọ̀ wálé o. Wọ́n tún take away from your parents pé má dọ̀dọ̀ bàbá ẹ mọ́ o, má dọ̀dọ̀ ìyá ẹ mọ́ o. I don't care what people say this morning. I don't care.
Sẹ́ni tí ó bọ̀wọ̀ fún àwọn òbí rẹ̀ ní ó bọ̀wọ̀ fún òbí olóbì.
I'm telling you, that's why we see many homes tí mo ọ̀pọ̀lọpọ̀ lè ń break up. Are you get what I'm saying? Ọ̀pọ̀lọpọ̀ lè ń break up. That's what tó fi jẹ́ pé, let me tell you something, 90% of marriages nílùú òyìnbó ló ń break up. Torí gbọ́ngbọ́n bá débẹ̀ tán, gba Gen Z tán, gba gbẹ̀, kò bá tradition wa mu. It's not part of our tradition. It's not part of African way of life. You must identify yourself first. Ọ̀pọ̀lọpọ̀ wa ní identity. Many people don't say, I'm an Ibadan man first, then a Yoruba man, then Oyo State and Nigeria. Are you getting what I'm saying? Bọ́n bí mo ti kọ àdírẹ́sì mi nu ọgbọ́n tí mo sọ.
And Ibadan man.
Ibadan man ni. I'm typical Ibadan man. I understand Ibadan culture. I understand who I am. Are you getting what I'm saying? Many people doesn't know who they are. Wọn àmọ́ ẹ̀ tí wọ́n jẹ́, wọn àmọ́ identity wọn ní. So ìwọ́n tó lẹ́ identity ló bọ̀ ọ̀fà ṣáà àti ṣe. And that's why tẹ́lẹ̀mí bá dépò ọ̀la báyìí, tó bá dépò ọ̀la báyìí, I misbehave ni irrationally. He talks to anybody anyhow. Ẹ mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. I'm sorry, mo mọ̀ lo the issue of Christianity, mi fẹ́ lo any other one kọ́mọ̀ ní bóyá ó bá by house. I was talking to one minister bó ti ń ṣe gbogbo àwọn ìyá ìyá ẹ̀, àwọn bàbá bàbá ẹ̀, àwọn tó jù ìyá ẹ̀ lọ, wọ́n mọ̀ kúnlẹ̀, "Ẹ káàárọ̀ sá o, olúwa mi o, ẹ káàárọ̀ o, bàbá wa o." Yóò àmọ́ fọwọ́ sí, "How are you? Oh, God bless you." Owó sì nínú ẹ̀ sí wọn. Àwọn ìyá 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 yín.
Àwọn tó tó wọn.
Àwọn tó tó wọn bí lọ́mọ ṣe hi hi. You understand? I spoke to that person. I went somewhere ní àdúgbò Ìbàdàn tí mo rẹ. I just called the young guy. I called the young guy. Mo ní pa, "Ẹ pẹ̀lẹ́ o, pàìtọ̀, ayé ìjẹkújẹ lẹ́ ń jẹ yìí. Look at the way you are addressing older people. Ẹ pẹ̀lẹ́ o, God bless you." Owó sì ló fi ń júwe. Àwọn yẹn lè fún kúnkúnlẹ̀ tán, wọ́n ń bọ̀wọ̀ fún ẹ. Ṣé o gbọ́ ọ̀nà ń bọ̀wọ̀ fún ẹ? Ọlọ́run ń bọ̀wọ̀ fún lára ẹ̀ náà. Ìwọ́gun wà bọ̀wọ̀ fún Ọlọ́run tó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ. Àwọn tó bá ti jù ẹ lọ, you need to respect them. So ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ tá ẹ sọ yìí is not the issue of àwọn ológun dé ẹ̀ babaláwo kìíní kankan kan ìwé ẹ̀yìn, and we need to even understand where they are coming from. Babaláwo yàtọ̀ sí oníṣègùn, oníṣègùn yàtọ̀ sí adáhunṣe. They have different forms, the different way they do. Are you getting what I'm saying now? So if you don't understand them, don't condemn them.
If you don't understand.
Bẹ́ẹ̀ni, what you don't understand is your master. What you don't know rules over you. What you know is what you rule over. N tó mọ̀ ń jọba lórí ẹ̀ ni. Tó bá mọ̀, ó ń jọba lórí ẹ̀ ni. N tó bá mọ̀ nìkan ṣó ń gbọ́, o lè sọ nípa ẹ̀ tó lè jọba lé lórí. So this morning, let's go back to the basics. Are you getting what I'm saying now?
Ká lọ ìpìlẹ̀.
Ah, ọ̀pọ̀lọpọ̀ àdó hospital bẹ́ẹ̀, wọ́n ní ẹ lọ fẹsẹ̀ létọ̀. Ó ti bọ́ orí nìyẹn o. Are you getting what I'm saying?
Ẹ lọ wo ìpìlẹ̀ Ẹ lọ wo source ẹ̀.
Ẹ lọ wo ìpìlẹ̀. Ah, ah.
Ṣé èsì kò ti fara kó
Jẹ́ kí n sọ kan fún àwọn mìíràn tó jẹ́ pé aṣọ pupa ọ̀bá lára mu.
But wọn mọ̀ láti kékeré, wọn mọ̀, wọn they don't know about it. I'm telling you the deep, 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 deep thing about religion now. Ẹlòmíràn tó yẹ pé ó ní olóúnjẹ tó gbọ́dọ̀ máa jẹ, we don't care. Ẹlòmíràn tó yẹ pé ó ní iṣẹ́ tó yẹ kó ṣe, we don't care. Are you getting what I'm saying?
Àwa ní wàhálà pọ̀.
Àwọn àṣìṣe oníṣẹ́. Ẹlòmíràn tó jẹ́ pé ọlọ́pọ̀lọpọ̀ ń gbọ́ bá dàgbà tán náà tó rógo wọn lò. Nígbà tó dé 72 ló tó rógo ẹ̀ lò. Ògo yẹn ti wà wẹ́ láti 32, wọ́n ti dọwọ́ bò ó. You don't know. Deception, we live in deception. We live, you see, you can't do the same thing the same way and expect different different results. I'm not saying pé kẹ́ ẹ lọ́ mọ́ tẹ́ fà, kẹ́ ẹ lọ́ mọ́ ṣe. What I'm saying ni pé every religion ló ní value tiẹ̀. Àṣà wa ní value. Wọ́n máa fi àwọn kan ní àwọn tó máa ń ṣe ọkọ ọmọ lórúkọ orógbóre o.
Obìnrin o.
Obìnrin o, kò ṣe o, iyọ̀ rẹ o, káyé ẹni yọ o. Àwọn kan dànù, ẹ má fi ṣe kíni mọ́, ẹ má ṣe kíni mọ́. When Jesus was born, nígbà tó fẹ́ ṣe jọ́ kẹjọ ẹ̀, ṣé ń gbọ́, ẹyẹlé méjì àti àdàbà méjì gẹ́gẹ́ bí àṣáájú òun náà fi ṣe jọ́ mẹ́jọ ẹ̀, ó láyé ẹ̀ fi tò tó fi rógo ẹ̀ lò. Ó gbọ́ mi?
Àgbọ́yé.
Wọ́n throw tradition away now. Ẹyẹlé méjì àti àdàbà méjì, go to the scriptures, kọ́ lọ́wọ́ Bíbélì, ó náà fi ṣe jọ́ kẹjọ ẹ̀ tó fi ṣe sàmì ẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí àṣà àwọn Júù, wọ́n ṣe sọ́pọ̀ ọmọ Ọlọ́run ni o. Ẹwọ́ ẹwẹ́ ṣàṣàánú ó lè mọ́ rogolo. A lot of people rogo wọn lò because wọ́n ti ní tí ẹ̀kan ṣe ẹbí wọ́n gbà mí. Wọ́n sọ fún ẹ pé tẹ́ ẹ bá bímọ o, ẹ báyìí nìkan ẹ ti ṣe o, báyìí ni ẹ ti gbé o. Wọ́n ní kí ni gan ọmọ yẹn wà yá àkúyà. Wọ́n ní ebi ọmọ, ebi ọmọ tẹ placenta tẹ wo yìí.
Ibi ọmọ.
Wo yóò dà fún ọmọ tí olókọ olófún òye yẹn yé mi. Ọjọ́ tá a jọ sọ̀rọ̀ tòótọ́ ni, tòótọ́ ni. Ebi ọmọ, ebi ọmọ tó ń wò yẹn, some people are careless about it. They don't understand.
Tí wọ́n ní sí lọ́jọ́.
Wọ́n ní ṣe lọ́jọ́.
Ìṣekúṣe lẹ́lòmíì ò
I was discussing with one person that Baba Olómi Tútù mo ń discuss pẹ̀lú àwọn ló jẹ́ kó yé mi pé, look, ebi ọmọ, ebi ọ̀nà fi pè ní ebi tí ó bá tí ì jáde, ṣé nǹkan tí mo sọ, ẹ lè kíyà kú ewu ọmọ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wà mú ìmí ọkàn lọ ju toilet inú gbẹ́ ẹ n tó jẹ́ pé nígbà tó ọmọ yẹn ò tí ì wáyé gangan, òun ló feed ọmọ yẹn. Is the destiny of that child. Ẹlòmíì ò jù síbi tájà ò ti gbé ẹ mọ tó máa ṣẹlẹ̀ sí èèyàn bẹ́ẹ̀, ajá gbé bí ẹ. They are careless. Ẹlòmíì ọkàn mú, yóò kàn rápọ̀, yóò kàn jù síbi tí ò wù. Ntẹ̀yàn ń tọ́jú ni téèyàn ṣe lọ́jọ́, téèyàn gbé, torí pé it can determine the destiny of that child.
Téèyàn ṣe lọ́jọ́ ni. Èyí sì téèyàn máa ń yìn nù.
Ọkàn ní ìyẹn kò ṣe é ṣekúṣe, kò ju ibi tájọ, kò jù lórí àkìtàn, ọmọ ọ̀run ní tí èkú. Are you getting? So àwọn nǹkan yìí, little little things ló yẹ káwọn èèyàn mọ̀ tí wọ́n mọ̀ tán kàn wò pé damn man, damn man, ọ̀làyé wọn fi damn man nísìn. Are you getting what I'm saying?
Ayé wọn dá.
Ayé wọn damn man. Ọmọ mi kọ ayé òlójútùú rárá. Ẹ lọ sí pìlẹ̀ ayé, ẹ lọ wò ó, because you have to look at nǹkan táwọn baba ńlá wa, our forefathers. Olófin sọ pé, "Listen more often to things rather than voice. Hear the fire's voice, hear the voice of the waters in the wind, hear the sobbing of the trees. It is the breathing of our forefathers who are not gone, who are not dead, who are not gone forever. They are in a woman's breast, they are in the child's crying, they are in what we see." You understand what I'm saying? There's some things ìgbà mi àkàn wò ní, the more you look, the less you see nígbà mi.
Exactly.
So that's why I congratulate those people tó ń ṣe ìṣẹ̀ṣe ló. You see, you don't just condemn anything you don't know. You oh mami ṣá.
At least ìyẹn ní láti wá láti mọ̀ nípa nǹkan téèyàn bá sọ nípa rẹ̀ kó tó di ọmọ bẹnu.
Do you know Do you know what I do? Ìjọ kan mo kàn ráwọn ìwé àwọn ọmọ primary school nǹkan kan tá a kà, mo á tún àwọn ìwé yẹn yẹ̀ wò, mo á rí àwọn ìtàn kan níbẹ̀, àwọn ìtàn ti kà ní primary school lọ́nlọ́nlọ́nlọ́n, mo á rí àwọn ìtàn níbẹ̀. You know, I took my time to study it. Ẹ wọ́n mi akílẹ̀ tẹ̀ ń ka àwọn kíní, mo ní I'm learning some few things. Are you getting what I'm saying? I'm learning some few things. So sometimes when you look at nǹkan táwọn bàbá wa sọ, odùkọ́ àgbà ló ní ọgbọ́n jọjọ ní mo sọ ní dasínwín, bóògùn bá pọ̀ lọ́pọ̀ ju aṣọ ní di wèrè, bóbìnrin bá gbọ́dọ̀ bọ̀jú pépé laṣọ kọ rẹ̀ mọ́, ṣé kò máa ṣẹlẹ̀? All these things are there for us to learn from. Èmi study débẹ̀ ni o. Mo study débẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
I study a lot and I don't discard anything pé ẹ wẹ́ kí làwọn eléyìí ṣe yìí. Ah, ẹni tó bá fojú bo kinní kan, ẹ̀bọ̀ra bọ́ láṣọ. Ìdí tó náà ọmọ mi fi dàrú nìyẹn pátápátá.
Kí ọmọ fojú rí náà nǹkan.
Àwọn àṣà tó yẹ kó ṣe, àwọn tó yẹ kó dọ̀bálẹ̀ fún. Ọmọ kan rí ẹ̀fẹ̀ nu mọ́tò lásán lórí bàbá yẹn fín, "Come on, come on, can you just move?" Àwọn bàbá ibo ti ń ṣe rándanrandan, bàbá yẹn ó tàkà sí ayé rándanrandan gbẹ̀yìn ni. Wọn mọ ibi tó gun ti ń jà, tó wọn kọ́ lé, kò gba àṣà ti ṣe, kò mọ bí ẹ ti bá gbàlagbà sọ̀rọ̀, kò sọ̀rọ̀ jàbùlà jàbùlà yẹ wá ta tán, wọn mọ ibi tó gun ti ń jà. That is what happens.
Ibi tí ọ̀nà MC Kàbíyà ti gbé láàárọ̀ yìí, Yorùbá wọn ní ilé òun náà láti kẹsàn-án ròde.
Ilé ni ilé tí ọ̀pọ̀lọpọ̀ ilé ti bàjẹ́ náà.
Ilé láti kẹsàn-án ròde.
Ọmọ ají làárọ̀ náà di hi hi ń wà bẹ́ẹ̀.
Ilé láti kẹsàn-án.
Hi, wọ́n ti máa bọ ọmọ jẹ́.
Bóyá ààyè tí wọ́n ń kí wọn ní ilé tọ̀hún, bóyá lòún gbé wá sí.
Bẹ́ẹ̀ ń gbọ́ sọ̀rọ̀ nígbà fún ọ ìgbà mo lu èbò mo, àwọn ọmọ mi Yorùbá mo fi bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn àríkà ṣe dáadáa ni, ilé kìnnì kan ṣe dáadáa ni. Ìgbà tán dé Nàìjíríà, wọ́n wà ní olè ńjọ́ kan, wọn mọ̀ pé àwọn ọmọ yẹn gbọ́ Yorùbá. Gbàtà àwọn ọmọ mi dá tu Yorùbá, wọn mọ̀ pé gbọ́ Yorùbá. Ẹnì kan wá fẹ́ kí mi, wọ́n fẹ́ ní kí n tiẹ̀ fún ní nǹkan tí n tiẹ̀ lẹ́ni ẹ bá ní alákọ̀ọ́rí òṣì àkúmọ̀ tó máa ṣe rádaràda tó máa ṣe nìyẹn, tó wá fún mi ní tí ó ṣe máa lẹ́ mọ́ ni kíní kan, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní bọ́ àwọn ọmọdé ìjókòó bẹ́ẹ̀, wọ́n àwọn ilé tán wó dandan dandan, wọn kú gbọ́n kankan.
Ẹni yẹn ṣe bí wọn gbọ́ Yorùbá.
Ó mọ ìgbà gbà táwọn ọmọ wọn sọ bí wọn gbọ́ Yorùbá náà. Are you get what I'm saying? Wọ́n rò pé wọ́n gbọ́ Yorùbá lèmi sí bá fi bá sọ̀rọ̀. Ìgbà tí mo jáde tí mo fẹ́ fọ́n yẹn ní nǹkan pé ẹ gba o nǹkan kan, báwo ni o, ẹ mọ̀ pẹ̀lẹ́. Ọmọ mi ní, "Dad, don't give it to them, don't give them anything. This one say olórí burúkú wèrè kòríkòríkò ní adá fún ọ, máa ṣe yànmọ̀yànmọ̀, máa ṣe yànmọ̀."
Ẹni yẹn fẹ́ lè wọlé.
Ó wọlé ní, kì í ṣe pé fẹ́ lè wọlé, ó di ọba kò so. I taught them, though indirectly, even in a strange land. Wọ́n ní àwọn ọmọ Íjíbítì, àwọn ọmọ Israeli, nígbà tí wọ́n wà ní Íjíbítì, they teach their children the Hebrew way. Wọ́n nígbà tí àwọn ọmọ Israeli wà ní Íjíbítì, wọ́n kọ́ àwọn ọmọ wọn ní àṣà Hébérù ní ilẹ̀ Íjíbítì. Ọ̀pọ̀lọpọ̀ ó bímọ lu èbò báyìí, òyìnbó ni ó kọ̀ọ̀kan sọ. Ẹ sọ Yorùbá sí i, ẹ sọ bí ẹjọ́ mọ bí ó ti wá. Àwọn èèyàn wá láti Brazil ní sìn, wọ́n study Yorùbá. Gbogbo àwọn ọmọ tó ti sọnù nígbà oko ẹrú, wọ́n padà wálé, wọ́n study Yorùbá. Ọmọ yẹn wà lóyìnbó, àwọn tó wà lọ́dọ̀ kan máa gbọ́ mi. You don't teach your children. They don't know who you are. They don't have a feel of your culture.
Ẹ fi ẹ̀kọ́ ìpìlẹ̀, your source, ibi tẹ́ ẹ ti wá.
Wọ́n ti kọ́ wọn.
Ọmọ tó sì sọ lé.
Báwo máa ń bá kí n bá máa ǹlẹ́ pẹ̀lẹ́ pa káàárọ̀ àríkà ṣe dáadáa lójí.
Yorùbá lọ sápò ìyàkọ́.
Are you get what I'm saying now?
Àgbọ́yé, àgbọ́yé.
I speak Yoruba to them. Even though I don't expect them to speak Yoruba back to me, they reply me back in English. Torí ìlú èbó wọn gbé, English ní first language wọn, whether you like it or not. Whether you like it or not, wọ́n gbé èbó o. But let them feel a touch of what it is.
Hey,
Ọmọ 12 years old tí ó màmá làárò.
Ṣé wọ́n tó fi ẹni tó rómù lànà ọ̀nà yìí speaker?
Bí kí ló dé? Àṣà wa ni.
Sí òkèrè jù.
Àfikún ọmọ jẹ yìí kiri ẹwà tó àtóbi àtóbi rọpọtọ rọpọtọ, kò ní sí wẹ̀ yìí.
Honourable speaker.
Cholesterol àti bà lórí ẹ̀, àti borí ẹ̀jẹ̀.
Ẹ̀kọ́ lé ẹ̀kọ́.
Kọ́kọ́ lẹ́kọ̀ọ́ lè jẹ́ kó fi rámàlà jẹ, kó jẹ wédú jẹ́, kó jẹ nǹkan fẹ́ jẹ, kó fi lùkúlùkù, kó fi jẹ̀fọ́, kó ta mọ́ ọ lórí. À ń jẹ yìí tí kó jẹ yìí tí àmọ́ àwa rí bí kíní bí Bí kíní bí ṣàmà ṣàmà máa ṣàmà kiri.
Àgẹ sàwámà. Ẹ̀yin ẹ̀rọ yìí speaker.
Àní ẹ mọ̀ jẹ ṣàmà o. Èmi náà mọ̀ jẹ o.
Àní ẹ mọ̀ jẹ. Àkùsẹ́ tí ì jẹ.
Ẹ̀kọ́ kan náà sì ní kí ṣe ojoojúmọ́ ṣàwámà mi.
Ẹ má jà sọ lẹ́nu.
Ẹ má sọ lẹ́nu.
Ẹ má jà sọ lẹ́nu.
Ẹ ṣe rẹ́sì, kẹ́ ẹ ṣe bí atalutu Lùkù sí lórí, kẹ́ ẹ ṣe fọ́, kẹ́ ẹ fèdè sí i, kẹ́ ẹ ká mọ́ jẹun lé, kẹ́ ẹ ṣe gbẹ àfi àràjẹ ti báyé yín jẹ́.
Culture is different from ritualism.
It's different. Your culture is different from rituals.
It's different. Ilé náà láti fẹ́ gbé, a fẹ́ gbé láti ètò ààbò, wàhálà tí ó rántí nígbà tí a ti ń lọ bí ilé mọ́nà tán nù, ibi ètò ààbò láti fẹ́ gbé. Mo rántí dáadáa pé nígbà tí a lọ rèé ṣe àbẹ̀wò lẹ́yìn ìgbà tí àwọn lẹ́tà méjì ló wá láti Olókùn Mẹ́ta ní Mọ́nà Tán, Olókùn Mẹ́ta community ní Mọ́nà Tán area nìbàdàn. Lẹ́tà àwọn community wá, lẹ́tà àwọn baálẹ̀ wá, wọ́n sì kọ̀wé ránṣẹ́ sí ètò Sókànwá iléeṣẹ́ rédíò Àgídìgbò pé kí a bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, torí pé wọ́n ní a máa ń sọ lórí ètò yìí pé if you see something, say something. Wọ́n lè a máa ń sọ láìmọye ìgbà lórí ètò yìí pé káwọn ọmọ bá wàá dákẹ́ kú, òun ni àwọn fi gbé ọ̀rọ̀ yìí wá sí gbàgede. Honourable speaker, ilé ọ̀hún rè, ilé tí wọ́n sọ rè ní ẹ má bọ̀ lójú òpó Facebook. Tí tá a bá mọ mọ́nà tán, gbogbo alamọ Ìwó Road, ọ̀nà tó lọ sí Olódó, Mọ́nà tán ni a kàn ká tó kan ìyànà church, bóyá kó wá sẹ́yìn díẹ̀ kí speaker ò rí bí ilé yẹn ṣe ga tó. Ẹ máa bọ̀ ní ojú òpó Facebook Àgídìgbò 88.7 FM. À ń kí baálẹ̀ bákan náà ni à ń kí gbogbo àwọn ìgbìmọ̀ agbègbè ọ̀hún ní Ọlọ́pẹ́ Mẹ́ta community ní Mọ́nà tán Ìbàdàn. À ń kí wọn pé ẹ káàárọ̀ o. Ìwé tí ẹ kọ sí ètò Sókànwá, ìwé tí ẹ kọ sí iléeṣẹ́ rédíò Àgídìgbò, ìwé yẹn náà ni a fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, àágbọ́rọ̀ lẹ́nu ẹ̀tọ́ jẹ́ olórí community wàhálà tí ẹ ti jẹ́ kọ́rọ̀ yẹn, ẹ jẹ́ kó wà ńlẹ̀. Wọ́n ní ilé yìí bó ti wà ní agbègbè yẹn ó lé ní 50 years, 50 ọdún. Ṣùgbọ́n ẹni tó ní ilé wọn ni wọ́n kú níbi 30 ọdún ó lé ọdún 2, bíi 32 years ago. Wọ́n ní 1994 òní ẹni tó ní ilé yẹn òní wọ́n kú. Ṣùgbọ́n látìgbà tí ẹni yẹn ti kú àti ìyàwó wọn táwọn náà ti kú, àwọn ọmọ wọn mẹ́ta tí wọ́n bí wọn rí wọn títí di àkókò yìí. Wọ́n wá ní ilé tá à ń wò ní ojú òpó Facebook, ibẹ̀ ni àwọn ọmọ líle ni wọ́n máa ń sá sí, àwọn ọmọ sọ́tá wọ́n níbẹ̀ ni wọ́n máa ń sá sí. Nígbà tí ikọ̀ Àgídìgbò, ikọ̀ Sókànwá, tí àwa náà ṣe àbẹ̀wò sí inú ilé òun, ọ̀nà speaker, a rí oríṣiríṣi ìgò, a rí oríṣiríṣi àwọn nǹkan tẹ́yìn ó fi mọ̀ pé wọ́n mú nǹkan níbí. Tẹ́yìn náà bá ń bẹ lójú òpó Facebook, ẹ rí tàbí mọ̀ àwọn àmukù nǹkan lóríṣiríṣi a rí nínú ilé, gbogbo àwọn ọ̀rá àti bí a rí nínú ilé tó ṣàfihàn wípé nǹkan kan ń lọ. Kódà yìí tí ó wá yanilẹ́nu jù lórí ọ̀rọ̀ léhùn ó ní pé a rí àwọn aṣọ tuntun kan, àwọn aṣọ tuntun tí ó ṣàfihàn yìí pé nǹkan kan bí iṣẹ́ láabi ń lọ nínú ilé òun, láti ṣe ìfìdímúlẹ̀ tí àwọn ará àdúgbò tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ ilé wọn. Wọ́n ní kódà àwọn ti gbé fọ̀sẹ̀ lórí ilé yẹn káwọn lè bá a bóyá àwọn ọmọ bàbá tó nílé tí wọ́n ti dolóògbé wọn, bóyá àwọn ṣòkòtò yẹn lẹ́ ń wò ó lójú òpó Facebook. Ṣe rí pé ṣòkòtò yẹn tuntun ọ̀nà ìṣúkà bá ń dá padà abẹ́ kí ṣúkà lè rí ṣòkòtò yẹn tuntun. Wọ́n ní àwọn ti gbé for sale lórí ọ̀rọ̀ ilé yẹn kí ó lè bá àṣà kí àwọn ọmọ tí wọ́n nílé yẹn bóyá wọn ò tiẹ̀ wá nígbà táwọn bá gbé wọ́n ní, ṣùgbọ́n àwọn ò rí wọn. Àwọn ọmọ líle, ẹ wò ìgò amúkú àwọn nǹkan mímu nù kọ́ wọ́n dàbí ìpolówó òun lẹ́ ń wò lójú òpó Facebook. Àwọn aládàá ń pariwo, "If you see something, say something." Àwọn òru wọn lórí sí èéfín ní ọmọ òru ládùúgbò. Honourable speaker, kí ni ìgbésẹ̀ tí a lè gbé lórí irú ọ̀rọ̀ ilé yẹn? Ilé alájà mẹ́ta ni wọ́n wá, ọ wá ní méjì lẹ́yìn tí gbogbo ẹ̀ fi jẹ́ alájà márùn-ún. Bàbá ẹ̀yìn bàbá ti dénú, bàbá gbaná ọjà mọ́nà tán kọjá tá a tọ́ sálẹ̀ àràrà yà láfi mọ́ lọ ibi tí ilé yẹn wà sẹ́ẹ̀rì.
Ọ̀pọ̀lọpọ̀ label ló pọ́ńtà. Ẹ rí i pé wọ́n ṣe burial ground kan wà lẹ́gbẹ̀ẹ́ yẹn tí wọ́n ṣe síbẹ̀.
Ẹ̀ńtónílé àtìyàwó ẹ̀ńtónílé ní wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ̀ńtónílé So probably kò sí family kankan tó ń wá bẹ̀ mọ́ nìyẹn.
Kò sí.
There is a possibility ilé kan wà ní.
Àbíká gbọ́ lẹ́nu olórí community yẹn, ẹja gbọ́ lẹ́nu olórí community yẹn àti baálé.
Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Orúkọ mi ni Pásítọ̀ Káyọ̀dé Ọmọbòrè Owó láti Ọlọ́pẹ̀mẹ́ta community Mọ́nàtán. A wá láti complain about this house tó wà ní bíbá, nítorí pé according to information tá a gbọ́, wọ́n ló ti lò tó bí over 40 years tí wọ́n ti construct ẹ̀. A dẹ̀ tí I invite àwọn engineers kọ̀ọ̀kan láti wá wá rí pé gbogbo àwọn irin yẹn ó ti rust, so ti wà dilapidated. Tẹ́ bá wọnú ẹ̀gẹ́ yẹn gan, ó rí gbogbo ẹ̀. So a wá rí i pé ó ń create dangerous entity sádùúgbò, nítorí pé a pray fún nǹkan tí ó bùrọ̀ tó bàjẹ́ fún àdúgbò, but ẹ̀yin náà lè máa sọ nǹkan kan ní ilé iṣẹ́ yín pé when you see something, you say something. So a dẹ̀ ti rí i pé tẹ́ bá wò ó sìn, nobody can predict any time ó lè collapse. So a dẹ̀ ti gbé ìgbésẹ̀ gan ládùúgbò láti mọ àwọn family àwọn tó ní, because according to information mo mọ̀ pé àwọn bàbá bàbá àwọn bàbá mi wà níbi tán mọ̀ better than I do. Wọ́n wà níbí ọ̀sàbòpin landlord jẹ́ pé wọ́n ti kú. So a dẹ̀ tún gbé advert sí bíbá ńgbà kan for roughly 6 to 8 months pé ká fi advertise pé àá fẹ́ for sale o, so that yóò lè prompt àwọn tó ní láti wá. But unfortunately, we did not see any other person.
So that is why we just think the only alternative we have now is to make the advert and call the our respective Company.
Àwọn èèyàn burúkú dẹ̀ máa ń wọnú ẹ̀.
Àwọn hoodlums, wọ́n máa ń wọ ọbẹ̀ gan. So òun la ṣe wá call your attention for your assistance. Ṣé you understand? For your assistance. Ìkíní wípé they should find solution to the house. Then secondly, peradventure bóyá during the advert, a lè rá àwọn tán lè ní àwọn ní or something of that nature, and to call the attention of the government.
Tí a pè lónìí pé adúgbò lọ́dọ̀ Ọlọ́run, iléeṣẹ́ yóò ní bàjẹ́. Nítorí ni wípé ilé yìí ti wà over 50 years gan síbi àwà yìí, 50 ọdún tí wọ́n ti kọ́ ilé yìí báyìí. Òtìgbà tí wọ́n kọ́, ẹni tó nígbà náà iná yìí sì máa wọn ẹ̀gbọ́n wa dáadáa ń bí láti bí ẹ̀bà fún wa. So ìgbọ́n bò di pọ́ yá tí gbogbo nǹkan di pọ́ tẹ̀, bàbá yẹn fi ṣàláìsí ká sọ kókó wọn. Then àwọn ọmọ wọn, àwa pè wọ́n, àwọn yẹn wá ń gbà náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n wá, ọkùnrin méjì, obìnrin kan. Ìgbà náà wọ́n fi ṣe àwọn bírẹ́ǹtì àti gbogbo àwọn ẹ̀yìn bẹ́ẹ̀ yẹn. Tí òyìnbó gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn lọ́dàbí ẹni pé kò ṣe déédéé. Ìlọ tí wọ́n wá lọ, wọ́n tún padà wá láàárín kan lẹ́yìn tó jẹ́gbọ́n wọn. Àwa sọ pé dà kò burú. Àwọn jẹ́ ń wọ́ sí ní inú ìlú kí tó bá dé kò ní má dé sálẹ̀ lọ́hùn, torí sálẹ̀ lọ́hùn gan ni ọ̀dọ́ tiwa. Níta ń pè ní ọlọ́pàá mẹ́ta àtayédáadé bá ń lè wá náà ní akànfin ń da àti kálukú mọ̀. Ayédáadé ní gbogbo bí wọ́n náà lọ, abọ̀ọ̀dà ní gbogbo ìsàlẹ̀.
So ẹ̀ mọ́ kọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
So Èmi ò wá mú ọkọ wọn nígbà tá a ní pẹ̀lú wọn gbà náà, kò jẹ́ kó lọ́ọ́ máa akọ. Ṣùgbọ́n àsọ̀ngbà náà wí pé ẹ wá ilé, bóyá ẹ fi bí rẹ́ǹtì ni, bóyá ṣàtúnṣe ẹ̀ ni, kò yẹ kí ilé ọ̀wà bó ṣe wà yìí. Wọ́n bá láwọn ń bọ̀, àwọn ìṣúra sẹ́yìn, wọ́n ti á láwọn ń bọ̀ ní ìsìn gan-an ni ó ti lé lọ́gbọ̀n ọdún síbi àwẹ̀.
Ṣé ti láwọn ń bọ̀?
Àsìkò kan ti kú ní ìsìn òtún gbà wọ́n ní ìsìn ǹjọ́ òjòjò náà ta sí díẹ̀ náà lórí wọn ò ní mọ́dọ̀dún ẹ̀. Òun náà lè ti ṣàlàyé lẹ́yìn tí mò ń dá akọ ẹ̀. So.
Honourable Speaker.
Ṣẹ́rí, it's a very very pathetic story. Nǹkan tí ó bà nínú jẹ́ ni because àti ìyá àti bàbá ti kú, wọ́n dẹ̀ náà pé àwọn ọmọ over 30 years now, wọn ò gbúrò àwọn ọmọ yẹn mọ́. You don't even know what has happened to that child. Ilé kan wà lọ́nà Olómi, Princess Lay, àwọn ilé bí àjà mẹ́ta ní tí wọ́n pé wọn ò mọ àwọn tó ní àwọn ilé yẹn. Àwọn landlord association ló take care ilé yẹn tó fi ń rent, tó fi ń maintain àdúgbò. Are you getting what I'm saying? Tó yẹ pé wọ́n láwọn that with the information that I had o, pé the landlord gather together ní area yẹn, wọ́n dẹ̀ tún lé yẹn ṣe, wọ́n ṣe everything, so they are now renting it out because wọn ọmọ family yẹn, wọ́n kígbe for years, for over 40 years.
Ìgbésẹ̀ yẹn sí ọ̀dẹ̀ wà illegal?
Ẹ máa gbọ́ mi, as long as it is the decision of the landlord association tí wọ́n dẹ̀ ti wò pé, look, what do we do?
Community.
It's not the àpò ẹnìkan ló ń lọ because ó máa constitute danger. Are you getting what I'm saying now? Tó bá wo awo pa àwọn èèyàn ni tábìlẹ̀ rí opportunity, àwọn lẹ́kìn máa ń wà ládùúgbò táwọn landlord máa ń gbà, táwọn máa fi ń ṣe town hall, táwọn máa fi ń ṣe gbogbo ẹ̀. Are you getting it? But the first thing that wọ́n gbọ́dọ̀ ṣe ni pé ká lọ sí Ministry of Lands and Housing ti local government wọn, house wọn, ká lọ report pé ilé bàbá yìí ó constitute danger o. Àwọn bólà ti ń yọ irin ẹ̀, àwọn bólà bọ́n ti ń yọ ọ́nù, wọ́n yọ irin ẹbẹ̀ bíríìjì lẹ́kọ̀ọ́ yóò gbẹ lórí wọ́n ti ń fọ́ irin bẹ́ẹ̀, wọ́n ti ń yọ bólà, ó yọ irin tán, wọ́n ti yọ irin mọ́ pillar lára, sorry, wọ́n ti yọ irin mọ́ pillar lára, pillar ti jẹ tán.
Ó ti fẹ́ collapse.
So ilé yẹn wọ́n dẹ̀ strong tí ẹ dáhùn deckings ẹ̀ ẹni pé ilé yẹn strong gan, well constructed. For one reason or the other, the owners were nowhere to be found. So kàn lọ report, so you understand, if it's something tí landlord bá lè manage or kí government fẹ́ kan take over or kan collapse ẹ̀, it's either of those things depending on the decision of the government. Ṣe you understand? Ike ṣé wá ṣe irú ilé nìkan, ẹ lọ gbogbo àárín ìgboro Ìbàdàn.
Ó pọ̀ káàkiri.
Sórí àwọn ilé kan tó kó ti fẹ́ wó, ọ̀parun báyìí náà fi gbé dúró láàárín ìgboro. Ṣe understand? If ṣe rí àkànní àwọn tó wà tó ní political way láti ṣe àwọn nǹkan kan ní àwọn àdúgbò kan wà báyìí tó yẹ pé kò sí ilé kankan ní gbogbo àdúgbò yìí, tẹ́ bá rìn lọ, gbogbo ẹ ti wó tán, máa mú gbólóhùn wà bẹ́ẹ̀. The government can turn that place to something else, kán lè máa san royalty for our families. Àwọn kan tán ṣe lábùdàbì mọ́ nǹkan kan nìyẹn. Ṣe understand? But kò sí political will kankan láti ṣe.
Most of the gbani gbòòrò, ẹ lọ bẹ irú kẹkẹ wọ ìdí aró, kẹ wọ gbàgbọ́n wọ, kẹ wọ gbọ́ ẹ. So many houses are already about to collapse. Àwọn kan ti collapse. Àwọn ò gbọ́dọ̀ gba ẹ̀gbẹ́ mi, àwọn amúgbó ẹ̀ náà wà nù ẹ̀ náà. So àwọn mọ́gàjì kọ̀ọ̀kan ní kẹ́ ẹ̀ tún lọ pè ládùúgbò agboolé yín, kí ni àwọn ilé tó wà ń bẹ, àwọn wo ló constitute danger? Ẹ agboolé ilé mọ́gàjì mi gan ti wó tó ẹ pé ó kàn kọ́ mú ìfibó mi ni. So they should call all the mọ́gàjís now. Àwọn tó ń mójútó gbogbo ìmọ̀ nìyẹn. Ẹ lọ wo agboolé yín, àwọn ilé wo ló constitute danger ń bẹ, kí ni kíjọba ó ṣe lé lórí? Ẹ pa àwọn family tó ní tẹ́bà náà, àwọn family yẹn mọ́, pull it down lábẹ́ òfin. Ẹ pull it down, gba àṣẹ tó bá yẹ kẹ́ ẹ gbà, gbà tó bá yẹ kẹ́ ẹ gbà before kó tó di pọ́n pààyàn. Àkókò òjò dà tẹ̀tún wá wáyé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé bíríkì, àwọn ilé alámọ̀ yẹn, wọ́n ń wó ṣeré ni. Tẹ́ bá gba àwọn agboolé mi tẹ kàn rìn báyìí kọjá báyìí, ẹ máa sáré kọjá ni. Ẹ afẹ́ lọ kẹ́nìkan lágboolé kan mi lọ dárúkọ Ìbàdàn, ẹ̀kọ́ Ìbàdàn ni mí. Afẹ́ lọ kẹ́ni ẹ báyìí, àárín agboolé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la gbà tá afẹ́ lọ jàmàlà méjì méjì àtẹrẹ kọ̀ọ̀kan. Mo ní èmi ò lè jẹ gánà owó pa mí. Gbogbo àwọn ẹgbẹ́ tó ti tẹ̀ gbẹ́dẹ́gbẹ́ yìí Àwọn ẹgbẹ́ ọ̀nà mo ti padà, àmì ilé má gbá kọ̀rọ̀kọ̀rọ̀ ẹ̀ wò.
Ló ti fẹ́ dẹnu kọ́.
Ọlọ́run bá yín ṣe máa jàmàlà méjì gánà àwọn owó pààyàn, because it constitutes a lot of danger. Àwọn ẹran ló ń gorí ẹ̀ tó ń ṣe gbẹ, tó ń ṣe gbẹ, tọ́pọ̀lọpọ̀ lẹ́yìn ti fẹ́ wo is still there. So government should liaise with the community, each of these communities kan wá what to do about it, because it is the right of the government. Ara nǹkan tán ṣèlérí nígbà tán fẹ́ ṣèjọba ni pé láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Ànìkan wọ́n lé kankan recklessly máa ń lò lórí o, but àwọn àdúgbò tán ti mark yìí, tán ti constitute danger, iṣẹ́ ìjọba ni, whether local or state, ṣé ń gbọ́, láti rí i pé ẹ̀mí àwọn èèyàn ṣòfò lábẹ́ àwọn ilé náà.
Ṣé ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá lè bá ní rí sí?
Kí ló dé tó lè rí sí? Under purview wọn ló wà, it's under his jurisdiction. You can easily go there and look at, okay, what can we do? Kán dẹ̀ wo within 7 days or 21 days, mi mọ iye days, kán fi wá àwọn tó ní, kán tún fi polongo ẹ̀ ní ìsètẹ́ ti polongo ẹ̀ yìí, kápá àwọn yẹn ṣì wà láyé, they will still come. Kán fi wò wọ́n, okay, what can we do to this house? This house is not habitable again, on constitute danger, we are gonna pull it down. You understand? Tọ́mọdé sì lè túnṣe, tán lè patch ẹ̀, patch ẹ̀ tó lè dúró tí ò ní constitute danger. Of course, government can use it for better use.
Wọ́n lè sọ di health center.
Wọ́n lè sọ di ẹsẹ̀, wọ́n lè sọ di anything tó wù wọ́n torí because àwọn kìnìún yẹn strong. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pillar àtàyẹ ló kàn ti jẹ àwọn ọmọ bólà ni ó jẹ orí wọ́n mú bọ́n ti ń ṣe ní àwọn bólà gbogbo orí iwájú ta yẹn náà ti jí lọ́tà sórí yẹn. Díẹ̀ díẹ̀ wọ́n kan mo gbẹ bí lọ lẹ́ṣà títí tàn ṣe ń ṣe báyìí, gbogbo orin ẹgbẹ́ títí ẹ̀ tán ti ìdákẹ́ni sí ẹ̀, gbogbo ẹ̀rọ ọmọ bólà ti gé lọ. You understand? So ìlú ilé owó irin yẹn bó ti yọ nísìn, àwọn ọmọ ò láǹkúrí kankan, wọ́n gé ni, wọ́n mọ̀ wọ́n ti ń gé gbogbo ẹ̀. Wọ́n mọ̀ fọ́ pillar tẹ́ẹ̀bà síbẹ̀, wọ́n mọ̀ fọ́ pillar tí wọ́n fi yọrin.
Wọ́n fi yọrin bẹ́ẹ̀.
I'm telling you the truth. Ah, ibi gbogbo yẹn ló ti fọ́ orí, gbogbo yẹn ló ti fọ́ yẹn.
Ti fọ́.
Ti fọ́ yẹn. So it needs a very serious repair.
Decking yẹn.
Gbogbo decking yẹn sórí pé ó ti gone. Kíní ẹ̀ ló ti expose yẹn.
Bẹ́ẹ̀, irin tí wọ́n fi.
Irin tó fi ṣe decking yẹn ló ti expose yẹn. Wo step yẹn, ẹ bá gorí ibẹ̀, Ọlọ́run ṣàánú ẹ̀ kó jẹ́ Déláyọ̀. Déláyọ̀ ló yẹ wọ́n pẹ́, ẹ bá gorí ibẹ̀ báyìí. So the house is gone already. The house is gone.
So arọ.
Ilé tó ẹlẹ́gbẹ̀ẹ́ yẹn nísìnyí, in fact, kọ́lọ́ ẹni ilé.
Ilé ilẹ̀ lọ́wọ́ àlẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Kí ni ìyàtọ̀ létò àlẹ́gbẹ̀ẹ́ ni gbogbo rúfẹ́ ẹgbẹ́
Gbogbo bẹ̀rẹ̀ ti pẹ́, wọ́n ní 50 years ago.
Kí ni ìyàtọ̀ ní ọmọ ajá?
50 years ago.
Kẹrùkù rẹ̀ bó àdúgbò yẹn gan, àwọn orí àwọn ilé tó ti wó, tó ti wó, tó kún gbogbo wájú ẹ̀.
So ìjọba kí ìjọba àbílẹ̀.
Ibi táwọn ọmọ tí yẹn máa ń sá sí nìyẹn, àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, wọ́n dà wọ́n
àwọn ọmọ olè, àwọn ọmọ jàgùdà yẹn, ibi táwọn máa ń sá sí nìyẹn.
Àwọn kì í lè sùn ládùúgbò.
Wọn báwọn náà ti fẹ́ sùn, èéfín bú ni ó mọ̀ yọ wọ́n lẹ́nu.
Èéfín náà kọ́ bu àwọn kó tó di pé àwọn èèyàn pariwo pé àwọn ará abídé o, àwọn ará abídé o.
Mo gun ọ̀kadà ńjọ́ kan, mo sì bọ́lé, òyì sì gbé mi sórí ntí ń tẹ̀lé lágbárí iye ọlọ́kadà tí mo gùn, mo kàn ń fà á mú báyìí ni.
Oh.
Kẹ̀kẹ́ mo ti yó kí n tó bọ́lẹ̀. Mo bọ́lẹ̀ bá mo kàn ṣe gángan wọn kí ni ṣe mí, mo ti àti bú àti ọtí àti gbogbo ẹ̀ tó fi ara.
Ó ti fà yó.
Bọ́kadà tí lọ bẹ́ẹ̀, mo ń fà orí ni. So ó kọ sí danger fáwọn ọmọdé ládùúgbò gan, you understand?
Ẹ jẹ́ ká lọ sí ojú ọjà náà, a lọ sójú ọjà.
Agidigbo 88.7 FM.
Ìwọ Sátidé o.
Ẹ̀yin òbí wọ̀ wọ́n. Ìròyìn ìdùnnú lórí ẹran inú ni mo mú wá fún yín.
Yìí èyí tí ó lè wà lára àwọn ọmọ wa fún ìgbà pípẹ́ láìmọ̀. Bẹ́ẹ̀ ni o, aràn inú ní ìjàmbá ọjọ́ pípẹ́ lágọ̀ọ́ ara, ẹ̀kọ́ àti ìlera àwọn ọmọdé. Kì í sì tún jẹ́ kí ọmọ sá ní ilé ìwé. Ó máa jẹ́ kí àwọn ọmọdé ṣe déédéé lẹ́nu ọ̀kọ́ wọn. Ìdí nìyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ṣètò àyájọ́ ìdẹ́kun ìtànkálẹ̀ aràn inú yìí ní gbogbo agbègbè wa fún gbogbo ọmọdé bẹ̀rẹ̀ láti ọmọ ọdún 5 sí 14 ní ìjọba ìbílẹ̀ 28. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera yóò máa káàkiri gbogbo àdúgbò wa láti fún àwọn ọmọ wa lóògùn yìí lọ́fẹ̀ẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé ọjọ́ 24 sí ọjọ́ Ajé ọjọ́ 31 ọdún yìí. Gbogbo àwọn ọmọ tó wà ní abẹ́ ọdún tí a dárúkọ yìí lè kọjá lọ sí ibùdó ìtọ́jú tí ó bá súnmọ́ wọn láti lọ gba òògùn yìí. A rọ gbogbo òbí láti rí i dájú pé ọmọ wọn jẹun yó kí wọ́n tó gba òògùn arànú yìí. Rí i dájú pé o kópa tirẹ̀. Ìkéde wá láti ilé ìwòsàn ìjọba àpapọ̀ nípasẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Evidence Action.
Àwọn tó rẹ̀ ró kẹ́kọ̀ọ́ lẹ́gbàá.
Dropping a cube, let the flavors flow. Watch every meal steal the show. Terra, ooh, Terra. Aroma rising, filling the room, turning dinners a joy to consume. Terra, ooh, Terra.
TerraCube or Rapjoy. Unleash taste.
Nakomio Special Lecture. Nakomio Special Lecture. Nakomio Special Lecture. Gbogbo Mùsùlùmí àti Mùsùlùmá àti gbogbo àwọn ọ̀dọ́ nínú ẹ̀sìn Islam. Ó tún kí wa kú oríire o. Ọ̀nà tá a lè gbà dókòwò nínú ẹ̀sìn Islam lójú ọ̀nà halal tí ò ní bani lẹ́sìn jẹ́. Tá a pàkórí ẹ̀ ní Islamic Capital Market: Pathway to Effective Funding of Islamic Organization. Léyìí tó mú ìjọ Nakomio ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ bí àkànṣe ìdánilẹ́kọ̀ọ́ kan kalẹ̀ tí ó máa tóni sọ́nà ọ̀nà tá a lè gbà dókòwò lọ́nà àláàlì nínú ẹ̀sìn. Èyí tí lẹ́jọ́ náà wáyé ní ọjọ́ 25 oṣù kẹjọ tá a wà nínú ẹ̀ yìí, ọjọ́ Tuesday tí ń bọ̀, 25 of August, ní Central Mosque Hall, Ọjà'ba, Ìbàdàn, tí Dr. Abdulhakeem Abdullateef Ọ̀nàrẹ́bù Iyèpẹ̀ yóò máa dánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ náà. Gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ pátá, ètò jájọ pàdé láti wá gbọ́dánilẹ́kọ̀ọ́ tó tún lè lékún ìkópa wa nínú ẹ̀sìn. Ọjọ́ Tuesday yìí ni o, a ó máa retí yín o.
Ọpẹ́ o, mo ti jẹ́.
Èmi náà ti jẹ́ ń bí, owó ti wọlé o.
Ẹ gbà mí, kí lẹ̀ ń jẹ kiri? Ẹja mi tán. Àjàní tí ó já ṣó tí ì gbọ́ ni a ti ń jẹ. Àní kí lẹ̀ ń jẹ? Bólẹ̀ ti ń jẹ? Jẹ tiẹ̀ là ń jẹ. Ó yá, jẹ́ ǹjẹ́ ọ̀tán kíwọ náà lè jẹ́ ń bẹ̀. Oh yes. Jẹ tiẹ̀. Tẹ́tẹ́ oríire níkànnì Àgídìgbò, ojoojúmọ́ làwọn èèyàn ń ta pẹ̀lú ₦500 péré. Owó la fi ń wówó àti soríire nílò ìgbésẹ̀. Tẹ́tẹ́ oríire táwọn èèyàn ti ń jẹgbẹlẹ́mẹ̀kún owó náírà. O lè ta lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. Ó tún lè jẹ́ lẹ́ẹ̀kan àbí jù bẹ́ẹ̀ lọ. Láti ta tẹ́tẹ́ oríire jẹ tiẹ̀ yìí, lọ sórí ìkànnì àṣíkáyé www.jetiẹ̀.ng lórí browsing phone àbí kọ̀ǹpútà. Tó bá jẹ́ small phone lẹ́ ń lò, tẹ *347*652#. Kẹ́ ẹ̀ wá máa tẹ́tí sí kànnì yìí, Àgídìgbò 88.7 FM, lójoojúmọ́ lórí àwọn ètò Mr Lẹ́gbẹ̀gbẹ́, torí níbẹ̀ láti ń yí koto tún fáwọn ẹni tó jẹ lówó wọn. Ọ̀yọ́ State Gaming Board fòǹtẹ̀lù jẹ tiẹ̀. Kò sí fẹ́ni tí ò tí ì pé 18. Jẹ tiẹ̀ kóre dàálẹ̀, ó ti yá, ìwọ náà jẹ tiẹ̀.
Dropping a cube, let the flavors flow. Watch every meal steal the show. Terra, ooh, Terra. Aroma rising, filling the room, turning dinners a joy to consume. Terra, ooh, Terra.
TerraCube or Rapjoy. Unleash taste.
Agidigbo 88.7 FM.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Sókàn Wá. Kó tó di pé a kú ní orí ọ̀rọ̀, ẹ dákun, kó tó di pé honourable speaker wọ́n bá ní pé alága ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá, àwọn tí wọ́n bá jẹ́ pé àwọn náà ń gbọ́ nípa tá à ń sọ yìí, tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ẹni tó ní dúkìá yìí, wọ́n lórúkọ bàbá yẹn ó ní Tìámíyù, tó gbà tá a bí àwọn ẹgbẹ́ landlord pé.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ gan, wọ́n ní 50 years ago, àwọn gan ọmọ kéékèèké wọn Àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń bọ̀ bẹ́ẹ̀ 80 ni wọ́n.
Mo kí ni wọ́n. Bóyá 80,
In the 30s làwọn náà máa wà. Àwọn yòókù bíi 12, bíi 10, Àwọn ẹ̀gbọ́n wọn náà jọ ń ṣe, so people hardly know them.
Wọ́n lẹ́gbàá àwọn ni wọ́n mọ́.
Ṣe you understand? So I'm just appeal to chairman Egbeda Local Government now, Honourable Sikiru Sanda, pé kán gbé bẹ̀ yẹn yẹ̀ wò if it is conducive enough kí government mú lóní o, or they pull it down, or bóyá wọ́n fi notice síta tí wọ́n fi get àwọn tó ní, but wọ́n constitute danger, ó wà lábẹ́ òfin wípé kán gba ẹ̀mí àwọn èèyàn là, kán má jẹ́ kó wó pa àwọn èèyàn.
Sikiru Sanda.
But if the house can still be rescued, kán má waste resources, kán wo tán lè ṣe sí ilé yẹn tó fi lè jẹ́ kó lè wúlò.
Ilé yẹn.
But the way I look at it, it's gone, it's a foregone conclusion.
Kó tó wá di pé ìjọba ó tiẹ̀ wá, ìjọba ó dá sí i. So bá a bá rí kan nínú àwọn, bóyá ọmọ àbí ọmọ ọmọ wọn, lórúkọ àbá yẹn tí ó wà nínú ìwé ẹgbẹ́ tí wọ́n fi ìwé community, òun náà ni Tìámíyù Ikú fi sílẹ̀.
Ikú fi sílẹ̀.
Ẹ̀ Tìámíyù Ikú fi sílẹ̀, òun ni ó kọ tí bàbá yẹn fi lẹ̀ nígbà tí wọ́n fi wọ́n wá sínú community.
Wọn ṣáà lè jákúlá kan, wọn ṣáà lè jákúdá àkúdá.
Àkúdàáyà.
Wọn lè jákúdá yà.
Tìámíyù Ikú fi sílẹ̀, wọ́n ní ọmọ mẹ́ta ni wọ́n bí, ọmọkùnrin méjì, obìnrin kan. Tìámíyù Ikú fi sílẹ̀, bóyá ìrúyà nínú ọmọ.
Àwọn ọmọ yẹn kan ti wọ 60 something báyìí ní.
Àbọ̀mọ ọmọ, torí bàbá wọn gẹ́ 1994 ni wọ́n ní bàbá yẹn kú. Wọ́n ní ìyá wọn ló kú 1998.
Wọ́n dẹ̀ sin àwọn méjèèjì.
Wọ́n dẹ̀ sin àwọn méjèèjì bẹ́ẹ̀, wọ́n sin ìyá síta, wọ́n sin bàbá.
Wọ́n mọ̀ pé ìyá náà máa ń wá síbi ilé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ní time tán kọ́lé yẹn.
Kódà wọ́n nígbà tí nǹkan darí lọ́dọ̀ bàbá, tí nǹkan ò ṣe bó ti ṣe mọ́, wọ́n ní wọ́n wá lo ìgbà díẹ̀, ìgbà yẹn náà fi ṣe àwọn window tí ẹ̀ ń wò ní
Ok, tán jẹ́ àwọn window ti sàlẹ̀, wọ́n gbẹ́bẹ̀ díẹ̀ nìyẹn.
Wọ́n pé gbẹ̀ díẹ̀, wọ́n ní wọ́n tún fi rent fáwọn ẹgbẹ́ kan táwọn yẹn náà lò ó díẹ̀. So a rọ àwọn mọ̀lẹ́bí tí ẹ bá ń gbọ́ wọn láàárọ̀ yìí, kó tó di pé ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá wọ́n dá sí, àbí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kó tó di pé wọ́n dá sí. Dúkìá yìí ń lọ o, Ọlọ́run ní jẹ́ ọ lọ tán. Tìámíyù Ikú fi sílẹ̀ ní orúkọ bàbá wọn, lọ́mọ mẹ́ta ni wọ́n bí, ọkùnrin méjì, obìnrin ẹyọ kan. Ilé yẹn wà ní Olókùn Mẹ́ta community ní Mọ́nà Tán. Tábà tí ń bọ̀ láti ìyànà church, tá a yà wọlé báyìí, tá a gba náà ọjà ìyànà, tá a gba inú ọjà Mọ́nà Tán, àárín a sì lè mọ́ gbanú ọjà Mọ́nà Tán, kára gba ìgbẹ́ mọ́ṣáláṣí Mọ́nà Tán, tá a fi bọ́ síbi ilé yìí. So àdírẹ́sì ibẹ̀ nu tí ò ní à ń júwe púpọ̀ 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 ó nu. Abáre ẹni tí ń gbọ́, ó lè kàn sí àwọn community, ó sì lè wá sáà gidigbo náà kájọ lọ síbẹ̀. Honourable speaker, ẹ jẹ́ àtẹ̀wájú. Bẹ́ẹ̀ ọ̀bá rí wọ́n ní kì í sọ. Kí ni tí ẹ ti ṣe ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀ wa Nàìjíríà, kí ni tí wọ́n rí tí wọ́n fi gba ọ̀dọ́ lámọ̀ràn níbi àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé? Wọ́n gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn pé kí wọ́n yàgò gédégédé fún òṣèlú oníjàgídíjàgan, òṣèlú wàhálà, bọ́ọ̀bà ọpá bọ́ọ̀bà bù lẹ́sẹ̀, pé kódà wọ́n tún lo tí ń ṣẹlẹ̀ lóde òní gẹ́gẹ́ bí àpèjúwe pé ọ̀dọ́ tí ń jà lásìkò ìsìn, tó bá dọ̀la, tó bá fẹ́ dipò kan nílùú àbí lórílẹ̀‐èdè, kó wọ́n di pé fọ́nrán tó fi fa wàhálà òun ni wọ́n bá gbé sí orí ẹ̀rọ ayélujára. Ọ̀rọ̀ tí ẹni tí ṣe ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀rọ̀ tó fi bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ níbi àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé nù.
Ṣé ẹ fẹ́ gbòòtọ́rọ̀ láàárọ̀ yìí?
Àfẹ́gbọ́sà.
Yóò korò díẹ̀ o. As long as tá a bá ń reward hooliganism, brigandage, tá a reward violence, tá a reward àwọn ọmọ tó mọ̀ ká lò, tá a reward àwọn ọmọ tó mọ̀ bọ́yìn, àwọn ọmọ tó mọ̀ pò tí jí, as long as tá a reward wọn, tá ń kọ́lé bàtàbàǹtà, tá ń lo mọ́tò bòǹtòbòǹtò, tí kìnìún tún tẹ̀lé wọn lẹ́yìn, as long as táwọn tó jó lórí tí wọ́n rí tó burú nu kán máa kó tọ́ọ̀gì jọ, as long as tó jẹ́ pé àwọn èèyàn mẹ́pẹ́ kéèyàn kò ṣe tọ́ọ̀gì ọdún 2, tó bá ti lè gbáyàn méjì lójú, tó ṣe gbẹ̀, tó ń lò káàkiri, ẹ yóò kọ́lé wọn, ó kòwó ńlá fún un. A rí wọn láwùjọ yìí nà ó. As long as we reward evil, kò lè tán lẹ́ o, because ọ̀run ẹ̀kan wo ni pé what is the essence of king kàmáà ní mò ń káwé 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 ẹgbẹ́ tó wá ti lu òkà méjì tó gbáyàn kan lójú tó ṣe gbẹ, yóò jọ honourable, wọ́n fi councillor tù lójú ládùúgbò. Ọmọ tó lè náà fi councillor tù lójú. Kápẹ́ family tó dá ní tẹ́ wà ládùúgbò yìí, gbogbo landlord tán kóra wọn jọ tán lè afẹ́ councillor ládùúgbò, tẹ́ wọ ọmọ tó kàwé ládùúgbò, ọmọ tí wọ́n ẹ̀dá, ọmọ tí wọ́n bàbá ẹ̀dá, ọmọ tí wọ́n ní wọ́n tó ní bàbá yẹrẹ, tí wọ́n dẹ̀ lọ mú ọmọ yẹn pé ọmọ yìí wọ́n la mú gbogbo wọn gbogbo support ẹ̀, rí i pé things will change. Wọ́n táwọn ọmọ wọn ni àwọn ọmọ wà ní òṣèlú, àwọn là ń reward. Àwọn tó bá lè fi mọ́tò gbáyàn, àwọn tó lè jápò tí, àwọn tó lè nàyàn, tó lè gbọ́ ọ̀ka, tó lè yìnbọn, Àwọn là ń reward now. As long as we reward them, kò lè tán.
Kò lè tán.
As long as we have criminals.
Lágólágó.
Gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
As long as àwọn ọmọ tó jẹ́ pé àwọn páńlé àpáńlé iṣẹ́ ń gbọ́ òun là ń pọ́n ládùúgbò, kò lè tán. What are we talking about? Ebi ọ̀nà fún ọmọ kan ní ambassadorial torí pé èèyàn kan tó rí yàn kan fi yẹn wọ́n fún ambassadorial. What are we preaching in our society? Corporate organization tẹ́ntọ́ ní iléeṣẹ́, very rich man tó sọ pé, "No, no, no, you don't say that." Ebi ọ̀nà fún ambassadorial yẹn, àwọn Gen Z ní wọ́n dẹ̀ dùn pé ó ní yẹn wọ́n fún ambassadorial. We reward bad behaviour attitudes in our society. Some people may not like what I'm saying this morning. Àwọn ọmọ ìpàlẹ̀, ẹ lọ wò náà.
Ta ló ń reward wọn?
Wọ́n gbogbo òwe tí mo kà ah.
Ta ló ń reward?
Government ò reward àwọn mi.
Government.
Politicians ò reward àwọn mi.
Politician.
Biggest speciality.
Government and politician.
Politicians reward people, leaders reward àwọn mi. Party fẹ́ ṣe politics, ara logistics ní pé ká kó tọ́ọ̀gì jọ. What are we talking about? Go ask all the politicians, all of them. Ẹ wá ló fẹ́ tán lù nígbà tí ọjà kan jóná kankan, ibà rí mi tó ń jóná mélòó ló kó kìíní fún ọ tó ń sáré kó gbogbo ẹ̀ tó ń fún un lówó, tó ń fún un lówó, tó ń fún un lówó. Èyí bẹ̀rẹ̀ náà ti ra gbogbo nǹkan èròjà tó ń mọ̀ fi ṣe gbogbo nǹkan. Àwa ni yóò tán lù, bàbá rẹ̀ ti fẹ́ tán lù. Let's face realities of life. Now let me now come down. Jẹun wá sọ̀kalẹ̀ wà báyìí nísìnyí. Ṣe rí ọmọlọ́mọ la máa ránṣẹ́ dé tòrútòrú o. Ẹ tán bá sì forí ẹ̀ fagbọ̀n Kò ní dúró jẹ́ o.
Kì í dúró jẹ́.
N tó bà society wa jẹ́, ṣé ń gbọ́, o ní pé there's no kò sí àwọn tó fi ń ṣe deterrent.
Wọ́n fi ń jófin.
Tó fi ń jófin. Tẹ́ bá mú ọmọ mi, mo ti rí ibi tí wọ́n ti mú ọmọ tó nìkan tó jalè, tó jẹ́ kúrá, tó jalè, tó ṣe gbẹ, tí wọ́n sì ń kọ́ bí ó ti kọ statement against ẹni tó mú wá gangan. Are you getting it? Tọ́lọ́ ní baba ń sálẹ̀, ó ní baba ń gbẹ̀jọ́, ó láwọn tó mọ nǹkan. Jẹ́pẹ́ mi máa ń da ẹgbẹ́ lẹ̀ pé ẹgbẹ́ tá a dá lẹ̀ láti mọ gbà wọn ọmọ wa, láti mọ gbà wọn ọmọ wa tó bá dáràn, láti mọ gbà wọn lẹ̀ ni. And they know their way out even nínú òfin, nínú pẹ̀lú àwọn amòfin, àwọn agbófinró. So what I'm saying is this: society wa ti corrupt jù. Society will go against bad behaviour attitude. Society will go against illicit wealth táwọn ìbá ní. Society will go against ẹ̀. Wọ́n ní ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ lójú ọ̀lẹ̀ ẹ̀ mọ́. Ta ló sọ pé ó lè ní tí wọ́n wà ká mọ́lé? So we have our in a serious state. And then lastly, there is what we call poverty weaponization syndrome. Poverty weaponization syndrome or mechanism tó fi jẹ́ pé poverty has been weaponized. Kí ló tí wọ́n há owó ní Ọ̀ṣun tí wọ́n fi táwọn ìsáré dìbò 20,000, 10,000, tán sáré tán lè fi ọjọ́ ọ̀la wọn tán fi sílẹ̀? Poverty. Look at the way things are going now. Àwọn aṣọ kankan bá aṣọ wọn fún ₦500, wọ́n dẹ̀ tó wọ́n jọ̀rọ̀ ìbò rẹ̀ ti pọ̀ jù. Poverty. Àti wọn ló ìbò sọmi tó wọ́n gbọ́ mi báyìí, wọ́n fẹ́ dìbò, ṣé wọ́n máa ń tò tẹ̀lé àwọn ṣe gbogbogbò ní ẹ kọ́ lùkọ́ lọ sí polling booth ju tó di kó kọrí sílẹ̀. Poverty. Ẹ̀yìn kejì poverty, àwọn nǹkan tó lé kí criminal ọ̀dà à ń sọ bólà iwájú ilé wọn aládùúgbò ń bọ̀ kan náà fẹ́ yọ ogbó orin àwọn èèyàn lọ lẹ́nu ọ̀nà wọn tán. Bọ́lá tó bá gbámú bẹ́ẹ̀ ní ìsìn tiẹ̀ bá a. Are you getting what I'm saying? À ń sọ poverty, ó ti encourage criminality, and that is why our so-called leaders, I'm bold to say this, I'm sorry to say this, when local government is not functioning, people are not functioning. There is a dysfunctional syndrome mechanism that will be at play when local government is dysfunctioned. Are you getting what I'm saying? And that is the truth. Tó fi jẹ́ pé àwọn ìjọba tó yẹ kó mójútó, tó yẹ kó ensure pé we eradicate poverty, we get closer to the people, àwọn aláṣẹ nǹkan báyìí tí ó bá ti wà in operation. Let me tell you something, ètí ìpìlẹ̀ bá wọ́, kí ló dòdòdó fẹ́ ṣe?
So ọ̀gá ọlọ́pàá tó lẹ̀ ń sọ náà, ẹ̀yin náà ẹ̀ enforce àwọn èèyàn yìí pé criminals ní ká máa apprehend, kò ń ṣe innocent people. Criminals ní ká máa ṣe kíni?
Kán máa apprehend.
Ká máa apprehend, kò ń ṣe innocent because Because real criminals get away.
Wọ́n máa nawọ́ gán. Tó pé wọ́n ní bàbá gbèjọ́.
Wọ́n ní bàbá ń gbẹ́jọ́. Real criminals, àwọn ọ̀daràn gangan wọn, they get away. Àwọn innocent soul ló wọ́n máa jìyà. Wọ́n àtàwọn dàbí kan wí tọ́tọ́ ṣe nǹkan mẹ́ta ṣe wẹ́ mọ́mọdé bá wọ́n máa arrest everybody. Wọ́n kálukú àwọn ọmọ bail àwọn pẹ̀lú owó. Wọ́n dẹ̀ ní bail is free. When criminals make laws, there can never be justice. Bob Marley bàrẹ̀ o.
When criminals make the law, there can
Can never be justice. So ọ̀gá ọlọ́pàá, I want to thank you for the word of exhortation. Word of exhortation ni ọ̀rọ̀ ìgbaniníyànjú tán fún àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ tó bá fẹ́ kó gbọ́, ọ̀rọ̀ tí ó bá fẹ́ kó gbọ́, tọ́wọ́ òfin bá bà ó lọ sí nìyẹn, destiny ẹ̀ dàrú nìyẹn. Kí ni ẹ̀bùrọ̀ wà láyé kó dẹ̀ fi pé let me waste my life? Ẹ tó mọ̀ pé tó ń ṣe ò dá pé if you are caught, you are gone. Why do you get involved? Why do you get involved? I tell you, when things are tough for me, mo ti fọ mọ́tò lábẹ́ bridge wà létí rí. What are we talking about? I have done that before. Mo ti lọ la kíní ní kí wọ́n wá la káàsì ní garage rí when things are tough. Why did I not go into criminality? Foundation ni. That doesn't make me láti mugbó, láti jalè, láti mugbó. It doesn't, because I have a very solid foundation, brought up well. So àwọn òbí náà, òbí tí ò sí lé látàárọ̀, tí ò sí lé látàárọ̀, tó yẹ pé iṣẹ́ ni bàbá ò sí lé, ìyá ò sí lé, ọmọ kan fún àwọn ọmọlẹ̀, ọmọ ṣe tó wù wọ́n. Kò sígbà táwọn ọmọ ò ní ya gambo now because you are not monitoring them. Then ní school, ọmọ wọ university, ẹ̀ tí ẹ̀ ní lọ wò lẹ́ẹ̀kan ìbò jẹ́ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin àwọn pẹ́lẹ̀ ìrún nìkan lọ vent fúnra wọn ni. Go and struggle for yourself. Orí lágbájá náà, orí tó orí bí pé orí gbogbo ọmọ tí ń ṣe ìwọ náà lọ wá náà. So you are telling that child to go to become criminal. Anyway, kò kù sí bọ́sítì náà mọ̀, kò sí kankan mọ́ sí. It is well.
Sọládùn Adétutù, wọ́n ní, "Pastor, why do we reference ìlú òyìnbó when it is suit us? Okay, we Tony have the same."
Àwọn òyìnbó ló respect èèyàn jù. If that person can hear me, wọ́n inú bọ́ọ̀sì lásán kí àgbàlagbà wọlé, àwọn èèyàn dìde fún ni. Tó mọ̀ nígbà wọlé, tó bá dẹ̀bọ̀ ní, "Ah, sit down, ma'am." Kò sí pé wọ́n "Sit down, come and sit down, ma'am." Táwọn bọ̀ bá wọlé, tó bá gbọ́ ọmọ kékeré dání, wọ́n á dìde fún ẹ. They do have that respect. Tí school tó máa ń sọ, tó máa ní aunty, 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 kankan tó máa ń pè àwọn aunty, aunty brat, aunty kìnnìkan, aunty kìnnìkan, kankan bẹ́ẹ̀ yẹn, is for cordiality relationship ni. They respect people. "Hello, ma'am." Go there and find out. Àwọn alágbá gbogbo ẹ̀bí ò tiẹ̀ ká gbà. Àwọn fíìmù tó ń wọ̀ tó ń ṣe, ah, kìnnìkan nínú fíìmù náà wò. Film is not, is fiction. Fiction ni film, kò ń ṣe non-fiction. Ẹ mọ̀ tí wọ́n fiction it's not a non-fiction. Fiction ni film. Make believe ni fíìmù tó ń wò tẹ́ rò pé reality of life ni. It's not the reality of life. Even though drama is a representation of life on stage, but a lot of things that are done are creative works, imagination of individuals that are brought into play. Olówó affect ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ìgbà tí wọ́n ṣe fíìmù Yorùbá bí wọ́n ṣe fíìmù ọ̀dà acid sí lára wọ́n á sì dìbò ti pọ̀ ńgbà náà kan tó stop ẹ̀, kí census board tó stop ẹ̀. Are you get what I'm saying? Wọ́n rí fíìmù kọ́kọ́ kọ́bìnrin ṣàkọ́ ọkọ̀ kọ́kọ́ tó máa ń ṣe, tí wọ́n máa ṣe gbọ́ ẹ̀, tí wọ́n máa wọ̀wọ́ kú wọ̀ wọ́n bó ti pọ̀ tó ń gbà yẹn, wọ́n ọmọ bó ti bẹ̀rẹ̀ sí wọ̀wọ́ kú wọ́n ń ta. Inú fíìmù rẹ ti pè àwọn tó lè ṣe inú fíìmù àwọn wọ̀wọ́ kú wọ́n ń ta. Inú fíìmù wọn ti ń wọ̀ ẹ̀rẹ̀ ń kẹ́ ń kọ́ pí ẹ̀. Mo ti ríbi tí mo jókòó tó mi kẹ́ tí ah, irú aṣọ tí wọ́n yẹn wọ̀ ní fíìmù yẹn, ah, àmì aṣọ tí ò kẹrẹ̀ tí skẹ́ẹ̀tì ẹ̀rí péńpé tó fi gbogbo díẹ̀ lẹ́yìn, ah, mo like ẹ̀, mo like ẹ̀, in tó like tiẹ̀ ló mú yẹn. So we should understand that there is a difference between fiction and non-fiction.
Èyí gbé lóyìnbó, tó bá wọ bọ́ọ̀sì, wọ́n dìde fún ẹ. Ọmọ mélòó ló dìde fún ẹ? Mo lọ school kan ní Bódìjà mẹ́yẹn, alọ ìkọ́ àgbà táwọn ọmọ mi yẹ pé school wo náà máa lọ. Àwọn ọmọ yìí school kan kékeré, wọ́n jókòó lórí àga reception. Gba tí mo dé, èmi jẹ́ sọ fún ẹ, "Can you please stand up for us?" Reception ló sọ fún mi pé, "Receptionist, sorry, you can't turn that child away." Ẹ ní lè nìkan dìde fún àwọn kọ́dé bíjẹ àga tán jókòó sí yẹn. Student ni o, parents dẹ̀ wá. Receptionist ló kọ́kọ́ sọ ń gbọ́ ní school yẹn ní ìsìn máa ń jẹ́ dárúkọ school yẹn, a very big school tán sanwó bọ́ọ̀sì ọ̀bọ̀ntọ́. No, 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 ẹ lè náà ọmọ yẹn dìde jọ. Ah, no, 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 ọmọ yẹn kọ́kọ́ jókòó bẹ́ẹ̀ yẹn ní reception tí parents dẹ̀ wà, ta dẹ̀ ń kwaya, ta ní láti sit down. Àwọn ọmọ school dẹ̀ ni, they can go to their class. Ah, no, no, owó náà ọmọ yẹn san, owó náà san, owó náà san, owó náà san, ọmọ yẹn kan kan.
So ẹ̀yin tẹ kí lẹ́yìn tẹ wá bẹ́ẹ̀ sí?
Àṣẹ pé Immediately mo ká ọmọ mi tí mo kọ́ wọ́n pé ẹ lè wá lóòwò lé wọn lè wá bá yé mi jẹ́. I was supposed to register them in that school. I took them away immediately. Kí ló ń kọ́ wọn? Go to some of these schools, go and look at the way they teach them here. Ọlọ́run dẹ̀ mú wọn àtàwọn ọmọ tó lọ bẹ̀ àti gbogbo yunifásitì kan náà ní àjọ lọ. Ṣé gbogbo àwọn tó lọ sí kì í ṣe yunifásitì kan náà kọ́ lájọ lọ?
Tẹ́ máa lọ yunifásitì aládàáni ńkọ́?
Ẹ̀kọ́ náà àwọn àní kọ́ àwọn ọmọ mi bẹ́ẹ̀ ni sáwọn náà ní sálàdà ni àwọn aládàáni tó ní discipline. Ṣé alárùndé lọ ẹ̀ẹ́dà kàdó fẹ́ lọ, àbí Rìdìmá, àbí kìnìkan, àbí àwọn eléyìí tí ó sì discipline, àbí Landmark? There's discipline. Ẹ̀bí àwọn sí UI ní àwọn fẹ́ ṣèṣekúṣe. Ordinary poly náà ní ìsìn wọ́n ní dress code.
Bẹ́ẹ̀ni.
Àwọ̀ bẹ́ńbẹ́ wa wà ní o fẹ́ wọ kínní.
Fẹ́ wọ campus.
Wọ́n fẹ́ campus wọ́n dandan wo nìyẹn. Wọ́n yá sọ nǹkan méjì.
Ẹ̀yin, ẹja lọ bí Ẹja lọ bí ọ̀rọ̀ Wike.
Máa charge.
Wọ́n ti yan ìgbìmọ̀ eléyìí tí yóò polongo òbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà ààrẹ gẹ́gẹ́ fún alára wọn àti igbákejì wọn, àwọn ní alága àti igbákejì. Ṣùgbọ́n nígbà tí wọ́n yan DG campaign, ìgbà yẹn ni àwọn oníròyìn wà lọ́dọ̀ Wike. Nígbà tí wọ́n yan Abdulaziz Yari gẹ́gẹ́ bí DG campaign, àwọn oníròyìn wà lọ́dọ̀ Wike pé pẹ̀lú gbogbo wàhálà yín, gbogbo fùràfùpàpà yín, wọn yàn yín ní DG campaign fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wike wa ń dá wọn lóhùn, wọ́n wá fún wọn ní àwọn reference. Wọ́n wá lọ sínú tàn pé Rotimi Amaechi, nígbà tí wọ́n yàn gẹ́gẹ́ bí DG campaign, ṣé kò lùsì ọ̀dọ́ rẹ̀? Kí ló kọ rẹ̀?
Saraki.
Saraki, Aminu Tambuwal, Simiola Long, pé tó jẹ́ òun lógún òun bí òun ṣe deliver ìpínlẹ̀ Rivers àti Abuja, pé DG campaign ọ̀nà DG campaign kò nítumọ̀ sóhun, kó wọ́n sá deliver fún ààrẹ. Òun dẹ̀ mọ̀ pé iṣẹ́ òun tóun ṣe lọ́dún 8 ní ìpínlẹ̀ tóun ti ṣe ní ìpínlẹ̀ tóun ti wá àti l'Abuja, yóò ṣe kí ni?
Yóò ṣiṣẹ́ fún.
Yóò ṣiṣẹ́ fún òun, òun ó deliver ọ̀nà méjèèjì fún ààrẹ.
Oh yeah. Let me tell you something about. I know some people will say, "Pé mo tún dé." Let me tell you something about Wike. He's a very pragmatic politician that combines native intelligence, ṣé ń gbọ́, with modern way of doing things. Native intelligence ẹ̀ lè gan. And if you look at his analysis, will you fault it? No tẹ́ ń pè ní empirical facts nìyẹn. Even when we do research, ṣé ń gbọ́, you look at certain things that are empirical facts and facts that present to support the hypothesis or your thesis rather. So Wike is now giving us an example pé ọ̀rọ̀ DG kan ló kàn báyìí. Are you getting me? Normally they put àwọn tó máa fi ṣe DG gbà mí, àwọn tó ní versatile communication skills and every other thing, àtàwọn dẹ̀ tún lámìlaka lẹ́yìn tí wọ́n dẹ̀ rí pé wọ́n ní political value, tán dẹ̀ tún lè elicit electoral value, wọ́n máa fi wọ́n jẹ DG. But Wike has made us to understand pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ DG yìí, wọ́n àwọn ní jurisdiction tí wọ́n gangan, jurisdiction gangan wọ́n sọnù. Jurisdiction gan olójẹ òun lógún, kò ń sọ̀rọ̀ DG campaign, campaign DG. Are you getting what I'm saying?
Àgbọ́yé.
On the site let's 14 na ẹja sọ so wrong ni. He gave empirical facts. Lalongi olùsì, even Saraki gan olùsì nígbà tó jẹ́ kíní olù jurisdiction. Amaechi òmù kankan Rivers nígbà tó jẹ́ DG Buhari, DG campaign, olùsì Rivers. He mentioned some of them.
When I sat down and I look at and I saw the news and I saw him speaking, mo kàn pé this guy is very cerebral when it comes to politics, when it comes to manipulations and maneuvering in politics. You can't take it away from him. Nǹkan tó sọ ṣe pé context tó sọ là ń sọ̀rọ̀ lé lórí. A sọ̀rọ̀ nǹkan mi o. With the context of what he said, I think it's absolutely right. Ó fẹ́ concentrate lórí Rivers, ó fẹ́ tẹ̀ concentrate lórí àkúmọ̀ Ẹ kúmọ̀ opposition sì ló wà, àmọ́ bó ti ń ṣe, ó sì fẹ́ concentrate lórí Abuja pé ibi tó ń fẹ́ deliver nìyẹn.
Abuja.
Wọ́n ti sọ pé President Bola Ahmed Tinubu lòun supply ní lòun support ní 2027, and he wants to ensure he comes back in 2027. So good luck. Are you get what I'm saying? And President Tinubu náà dẹ̀ ni yóò mọ reason tí o fi jẹ́ DG. Maybe he has other assignments. You see, Abuja and Rivers are very germane in politics. Ẹni tí o bá ti win ní Rivers, tí o dey win Abuja is a very, very delicate thing. You have to Rivers.
Ààrẹ òun ní Abuja 2023.
Ẹni tó mọ̀ sọ pé ọ̀bọ̀ àwọn tí o rẹ̀ ti win ẹni tó lọ lose méjèèjì, it's terrible. Are you getting what I'm saying now? So you need to ká pé ibi tí wọ́n ti máa ń ṣe bí Amẹ́ríkà ni, ká máa ní electoral college máa wà tí wọ́n máa fún kọ̀ọ̀kan ní point kọ̀ọ̀kan pé electoral college point o, bye bye o, bye bye o, tí àwọn swing states máa wà tí ó ní jẹ́ pé the same thing ní point wọ́n máa jẹ́. It will have been a different ball game, but Nigeria, the same thing, everybody wa win 25% ẹ̀ o ti win yẹn nìyẹn o. Are you getting it? So I think Wike is right for what he said, according to what he said o. I think it's very right. You can't take it away from him. You can't take it. And all politicians will sit down and look at him. It's a case study for I want to study political science. That's a serious case study.
References.
Reference gidi ni. That's a serious case study.
At least four references.
For political students. That's a serious case study. And let me tell you about individual when it comes to the issue of politics, manipulations and maneuverings and all the intrigues in politics. You need to study some people. Èmi kàn bá ìpàtà mọ́ ọpọlọ, ó kàn bá ọpọlọ mọ́ logic. Ó wá gbé logic, ó fi manipulation lé. Lẹ́yìn manipulation, ó wá fi ó jẹ́ ń dákẹ́ lórí ẹ̀.
Ọ̀nà ṣùgà, mo ní ìbéèrè kankan tó mo ní ìbéèrè kan. Irú èèyàn wo ni Wike? At least so ti mọ̀ pé àwọn oníròyìn ọ̀wà á bi òun léèrè tí wọ́n bá yan.
Tó fi prepare gbọ́ ọ̀rẹ́ ẹ̀.
Prepare all these references tó fi prepare rẹ̀ sílẹ̀.
Let me tell you something. As a footballer tó máa ń gbá bọ́ọ̀, kí ló distinguish Messi àti Ronaldo kúrò nínú some other players? Àwọn ẹ̀ Premiership ti bẹ̀rẹ̀, gbọ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ ní ìsìn àwọn ọmọ tí mò ń sọ. Before kí Messi tó gbá bọ́ọ̀, ó ti ronú tí ó fi bọ́ọ̀lù ṣe. Àwọn player mi ò gbá bọ́ọ̀lù báyìí, wọ́n ṣẹ̀ mọ́ jó kiri, wọn ò ní mọ ibi tí wọ́n jù sí, wọn ò ní mọ ibi wọ́n ti ṣe tí wọ́n fi gbà mọ́ wọn lọ́wọ́. Before they get the ball, fún mi ball, he knows what to do with the ball. Ó mọ̀ bí ó ti dá pátá ẹ̀, ó mọ̀ bí ó ti maneuver, bí ó ti lọ lẹ́gbẹ̀ẹ́. It's not all the time that it works, but most of the time it works in his ways. Sẹ́rí, a very astute politician, mo gbọ́ mi, a very cerebral human being, tó bá fẹ́ lọ sí meeting kan tó rẹ̀ mọ́ agenda meeting, wọ́n ti mọ̀ pé anything can happen in this meeting. You can come, they can ask following questions. Ó dẹ̀ show how intelligent that person is. Wike is intelligent o. Wike lè ya ìpàtà mọ́ ohun tó ń ṣe o. Is very intelligent. Díẹ̀ rí ẹ̀yà pàtà kò mí pé kó rubbish intellectual capacity ẹ̀ o. So intellectual capacity ẹ̀ máa reflect in the way you answer questions. Sometimes may be debatable and controversial. Do you understand? Controversies dey wà nù what makes life interesting. Sometimes you have to be highly controversial. Kí ló mú program yìí dùn? Àwọn kan ti ta sí mi rẹ̀ láàárọ̀ yìí nítorí program yìí dùn nìyẹn.
Wọ́n sì ta sí gan lọ́wọ́ pé good morning, please, pastors should stop backing Wike.
Ṣé mo sọ fún yín?
Back you.
I'm not backing Wike. Mo sọ pé in the context of what we are discussing, the subject matter we are discussing là ń sọ lọ́wọ́lọ́wọ́. Do you understand mo sọ? And that is what makes life interesting. Tá a bá ń sọ̀rọ̀ Wike in the context of Party politics and other things. A bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa anti-party, a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa kéèyàn dabarú nǹkan, kéèyàn sí gbogbo ẹ̀, kéèyàn mọ bó ti lè manoeuvre, bó ti lè manipulate, a mọ̀ sọ̀rọ̀ yẹn. But now we are talking about a subject matter. So tá a bá ń ṣe analysis, káwọn máa wò ó orí nǹkan tá a bá ń sọ̀rọ̀ lé lórí subject matter yẹn.
Pẹ̀lú tí wọ́n gbé lọ́dọ̀ rẹ̀.
Nǹkan gbé lọ́dọ̀ ẹ̀ àti dáhùn tó fún ọ là ń sọ̀rọ̀ lé lórí.
Irú èèyàn wo ni irú ẹni yìí jẹ́?
Ṣé understand?
Àdìsẹ́ ìfún tọ́sọ yẹn ṣe irọ́ ni.
Irọ́ kan ló sọ, empirical facts. Irú kò parọ́ náà ó. Ó ní mo fi ló wà cerebral. Ṣẹ́rí ẹ jẹ́ sọ nǹkan fún yín, ẹ tí ó bá lọ́pọlọ kò lè ṣòṣèlú.
Tí ò bá lọ́pọlọ ò
Yóò mọ̀ ṣiṣẹ́ ni. Mo sọ fún yín pé tẹ́ bá wo what language is all about, ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ àwọn ọmọdé tabula rasa ni. Ìtumọ̀ ẹ̀ ní pé empty ni. N tó bá lẹ̀ mọ́ ní mo bẹ̀rẹ̀ sọ jáde. And for human beings, the brain is our manufacturing center. Ká tó sọ̀rọ̀ jáde, á ti manufacture no brain ká tó sọ jáde. So nǹkan tẹ́lómi sọ lẹ́fì mọ́ bọ́pọlọ ẹ̀ ti rí, whether deceptive or no deceptive or whatever, ntẹ́lómi bá sọ, the way to fi present, presentation skills ẹ̀, ability to communicate, ability to use language effectively, ṣẹ́gbọ́n lẹ́fì mọ́ the level of his ọpọlọ, lẹ́fì mọ́ how cerebral tọpọlọ yẹn bó ti jẹ́, because ibi tó ti mọ̀ nífa tabari ẹni mi tó sọ̀rọ̀ dìde rẹ̀ ẹ̀ tẹ̀lé kí kò sí nǹkan kan lọ́pọ̀ nípa ẹ̀ mọ̀ ìpèsè lè gbọ́n ṣá ẹ̀ kò kíní kan ti rán pẹ̀lú ọpọlọ yẹn nìyẹn. Ẹ̀ gẹ́tẹ̀ tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ báyìí ní a criminal lélẹ̀, ọpọlọ yẹn criminality ló manufacture. So that's it. So àwọn tó sọ̀rọ̀ yẹn, we are talking in the context of what is in the papers, not in the broader view. And so lórí we have a subject matter we are discussing this morning.
Hey, honourable speaker, ẹ já lọ́dọ̀ Àtíkù àti Peter Obi. Níjọ́ ní la gbọ́ pé G100, G100, G100 eléyìí tí wọ́n fẹ́
Our civil society organizations and all the rest.
Tí wọ́n fẹ́ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò láti rí i pé wọ́n mú olùdíje kan tí ó figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kẹ́bí ìròyìn tó wá jáde láàárọ̀, wọ́n ní Atiku and Obi camp, wọ́n reject ìgbìmọ̀ yẹn láti jọ ṣiṣẹ́ papọ̀ fa olùdíje kalẹ̀ tí ó kojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ṣùgbọ́n àwọn faramọ́ káwọn jọ ṣiṣẹ́ papọ̀, not pé káwọn wá fa olùdíje kan kalẹ̀.
Can I tell you something? Whether you like it, whether we like it or not, we have individuals who are very ambitious. And politics then, personal interest na kọ́kọ́ máa ń mọ̀ ká tó sọ collective interest. The moment tí wọ́n bá ti carry interest along, you leave. And that is why Obi left Labour, because the interests are not protected. He left ADC because the interests are not protected. He now went to NDC. Tó gbà tó dé di NDC, ó lóun rò pé kí ìṣẹ́jọ́ làwọn ò tún máa ṣe ń bí o. Food is ready náà ń pè yẹn.
Oúnjẹ ti jiná, ẹ wá jẹun.
Oúnjẹ jíjẹ, oúnjẹ jíjìnà.
Ẹ wá jẹun.
Ẹ wá jẹun o.
Yorùbá Yorùbá àmọ́ ṣe dáná.
Are you get what I'm saying? Oúnjẹ ti jiná, ẹ máa bọ̀ á jẹun. Now when you look at Atiku, Atiku is ambitious too. Ṣé Obi ló máa sọ pé k'Àtìkù o? Ebi ọ̀rọ̀ kínní wọn ló dálẹ̀ tó bí fi kúrò ní ADC. So Obi, Atiku ò lè jettison ambition tiẹ̀ fún Obi now. He cannot jettison his ambition. And Obi lè rí pé ọ̀nà ní ìkìmì, he doesn't want to be a second fiddle to anybody. Second fiddle ní pé kí wọ́n á jẹ́ ìrìn àwọn àfisàbẹ́ tí wọ́n wà jẹ́ kìnìkan, àjọ contest, àjọ wo bó ti ń lọ ni. Atiku has already gotten hold of ADC, so Obi has to leave. Ṣẹ́gẹ́tẹ̀ but ṣiṣẹ́ pọ̀ tán, ṣiṣẹ́ pọ̀ yẹn ni pé bóyá tí kan bá rò pé òun ti fẹ́ lulẹ̀ tán tí ò bọ́ sí fún, ó lè darapọ̀ máwọn o. Ẹ̀ gẹ́tẹ̀ nísìn, and that's ṣiṣẹ́ pọ̀, but pé ká fa one person síta, èmi mọ̀ pé kò possible.
Why tí ó possible?
Ṣọ́ọ̀bù ló máa sọ wọ́lẹ̀ ní àbí ta ló sọ wọ́lẹ̀, àbí Àtìkú ló máa sọ wọ́lẹ̀?
Ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n.
Àwọn tó lè sọ wọ́lẹ̀ ní jẹ́sẹ̀, tó lè sọ wọ́lẹ̀ fún ẹ. The only people like Engineer Ṣèyí Mákindé ló lè rò pé jẹ́ sọ wọ́lẹ̀ ká support ẹ̀ nǹkan, because he doesn't also want Tinubu there. Àwọn náà lẹ̀kọ́ òye tó ń bá Nàìjíríà yẹn tó sọ pé ó yá, ẹ wá, ẹ jẹ́ ká wá bá ti máa jọ tako, bá ti máa gbé ẹnì kúrò lórí oyè, kó kúrò ń bẹ pátápátá. Are you getting what I'm saying?
Àgbọ́yé.
So àwọn nìkan ni mo sì rí pé wọ́n lè sanwó àtàwọn SDP nǹkan kan yẹn ni mo rí pé àwọn presidential wọn lè ní ìjáṣepọ̀ pàrọ̀ eléyìí, but Àtìkú Òbí wọn lè sanwó lẹ̀ o. Ẹ̀yà àjọ yẹn nìkan ni wọ́n yẹ o.
Ah, wọ́n kálukú ní clout tiẹ̀ náà.
Wọ́n yóò bá ní àìrìnpọ̀ ọmọ ejò onímọ̀ ṣekú pa wọ́n ilé ọlọ́tọ̀ọ̀tọ̀ 2023.
Gbogbo èjò kan ní ṣekú pa wọ́n. Tẹ́jọ́ bá ewu tẹ́jọ́ kékèké bá rìn lẹ́gbẹ̀ẹ́ gbẹ́gbẹ́ mímì tó rìn lẹ́gbẹ̀ẹ́ kí lórúkọ òjòlá yóò gbé mi ní tó ń gbéjò ní àrìnpọ̀ kí n wo tí kò bá tóbi jù kan lọ, wọ́n gbéra wọn ni. Ṣẹ́jà kì í jẹja ní omi ni? Ẹja tó bá tóbi ẹgbẹ́ kékeré jẹ. So tó bá jọ tóbi báyìí, wọ́n jọ sọ fún wọn ní pé kò take care. So the issue on ground ni pé ẹ tó bá fẹ́ join wọn nínú àwọn bẹ́ẹ̀ jíjẹ Mákindé o, tàbí SDP kìíní o, tàbí PRP o, tàbí kìíní o, wọ́n lè darapọ̀ mọ́ either Obi tàbí Àtìkù. Are you get what I'm saying? And I can see Ẹja Mákindé pẹ̀lú Àtìkù. I know kò sí tí ó lè ṣẹlẹ̀ o, but I can't see them coming. Bí wọ́n jọ wà bàdàn àtàjọ jókòó, but tó bá rí fídíò yẹn, wà mọ́ ìpín kálukú ń wò straight báyìí ni wọ́n kálukú wọ ẹ̀gbẹ́, kò dẹ̀ sẹ́yìn lọ títí. A serious business ni. So in politics, I know anything can happen, but in this case, interest matter. Ambition ma override reason, my friend. Ambition often overrides reason.
Lọ́nà wo?
Ah, ambition le gan, and there's no one to be kò sẹ́ni tó fẹ́ kán dress in the borrowed robes. You want your own robe. Nobody wants to be dressed in borrowed robes. Ntí Macbeth sọ nìyẹn. And why do you dress me in borrowed robes? The turn of colour lives on the gentleman. So nobody want to be dressed in borrowed robes. You make my own robes and put it on me. That makes me to be an idol.
Ẹ̀wọ̀n náà yóò ṣìkà àbọ̀ wádìí kan bẹ́ẹ̀ ń bì tí mo fẹ́ kí á pẹ̀kẹ́ lù kó tó di pé á sì ojú òpó lẹ̀ nípa
Tó ń jó tó ń jó.
Nípa ètò ìdìbò ọdún 2027 náà ni, ibi tí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ oníṣẹ́ ìwádìí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n ti sọ̀rọ̀ lórí ntí what Nigerians must do to make their votes count. What Nigeria must do to make their vote count.
Náà sọ. to make their vote count. Náà sọ.
Mo fẹ́ kẹ́ ẹ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ ni. Kí làwọn nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè ṣe láti jẹ́ kí ètò ìdìbò wọn kó di kíkà, kó sì di ohun tí wọ́n dáàbò bò, tí wọ́n sì rí èsì rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe di?
There are so many factors for you to ensure you have your vote count. You must come to equity, must come with clean hands. But INEC responsibility wọn three tripartite kìíní ni o. INEC, ṣé n gbọ́n tí mo sọ, politicians and the voters. Ó ní now nǹkan ní responsibility tiẹ̀ tó máa carry out. Let's use Ọ̀ṣun as a template. Kí ló ti vote wọn kan counted despite all the vote buying and all the brouhaha and the waka waka and the violence that erupted In and out of the issue, but still they had their votes counted.
the violence in and out.
Reason ni pé àti ní system tó jẹ́ pé it cannot be faulty except nǹkan máa ń ṣe á. We have the form ECA 8A and we have the IREV. Are you get what I'm saying? The only thing tó lè kó báyìí ni pé ká mọ́ ní representative tó yẹ pé tí representative yín bá ti tà yín, Party agent bá ti tà yín tán, rà wọ́n, wọ́n rà wọ́n ní wọ́n rà bọ́ ẹnìyẹn.
Party agent.
So you must have your party agents on ground. Even if people vote, tí party agent bá wọn bẹ tán náà sókè báyìí, tán ṣe wẹ̀ báyìí, party agents can compromise. Tọ́pọ̀tọ̀ ní fọ́ọ̀mù tí wọ́n sẹ̀, ọ̀tọ̀ ní tí wọ́n sẹ̀ sí IReV. Ẹ̀yin dẹ̀, ẹ̀yin dẹ̀ wà bẹ́ẹ̀ nígbà tán bá yìí lọ́ọ̀lẹ́ àwọn pé but nǹkan tá a ṣe kọ́ yìí, but form ECA tí ó ti align pọ̀ mọ́ IReV. So what do you do? Wọ́n ti tà yín ní polling booth yìí, àwọn party agent ti tà yín. So you must know, understand you have party agent. That's why jẹ́ pé ẹ mọ̀ di etí party agent gbà lọ́sùn ní 100,000, 80,000. I called 80,000 APC, 100,000 for our party agent. Ibi tí ìnáwó ti bẹ̀rẹ̀ nìyẹn. Are you get what I'm saying? That is as regards that. Number two, ó ní pé cubicle tàwọn àdìbò fún kọ̀ọ̀rọ̀ ni kó wà. Wọ́n dẹ̀ bọ́ yẹ káwọn yẹn mú fóònù wọbẹ̀. Ìjọba pé àwọn èèyàn tán sọ pé ẹ̀ kán gbé kọ̀rọ̀, wọn ní ilé fi hàn pé ní tí mo dìbò o. I believe wọ́n tún fi fóònù snap ẹ̀ tí wọ́n dìbò fún ẹ pé ẹ̀yin mo dìbò fún.
Mo dìbò fún.
So they must not allow anybody to take their phone into the booth. Àwa ti ṣe research ẹ̀, you understand? Ṣé o rí wọn yẹn pé àwọn tó wọ́n, we have done the research àti mọ ways táwọn yẹn fi manipulate elections. So no phone must use to enter the polling booth. Wọ́n lọ snap ẹ̀ báyìí ni wọ́n send ẹ̀ sọ pé àti dẹ̀ ara bọ́n ti máa ń vote buying and selling, vote selling nìyẹn.
Wọ́n mú fóònù wọbi tí wọ́n ti dìbò, wọ́n wá yà á, Ẹ̀rí máa jẹ́ mi.
Wọ́n wá yà á. Ẹ̀rí máa jẹ́ mi sóre.
Ẹ mo dìbò O.
Ẹ mo dìbò fún yín o. Are you getting what I'm saying? So that's what they do. Then another thing ni pé if you do our gbogbo pátápátá citizens, tẹ́ bá fẹ́ kí vote yín count, stop buying votes for that period. Stop buying votes, stop selling your votes. Don't let them buy your future from you. Number five, there must be deterrent for politicians not much violence, regardless where you come from. Wọ́n gbọ́dọ̀ deterrent gbọ́dọ̀ wà. Ẹni tẹ́ bá ti mú sẹ́rí, ìdájọ́ pápá yẹ kó wà fún electoral violence or electoral criminal act. Electoral act tán gbélé, tán gbé sílẹ̀, criminal act tán gbélé, kò ṣiṣẹ́ kankan. Ọ̀ṣun ní ìsẹ̀yìn mọ́lẹ̀ wọ́n mú kó yẹ wọ́n yàbọ̀ òdìbò, gbogbo ìlú ni wọ́n kò. Bàtà àwọn tó jẹ́ kingpin gẹ́gẹ́ tán kówó dání ẹ̀ mọ́lẹ̀ rẹ mú. How many people have been sent to jail? Ìmọ̀lẹ̀ ti lọ gbénu ilé ẹ̀, ó ti lọ nìyẹn, my friend. Everybody is a criminal in electoral process, everybody. So when you now everybody being criminally minded, kí la ń sọ̀rọ̀ fún? Kò sí kẹta fẹ́ sọ now. So if INEC is doing it too, that politician bá ṣe tiwọn, kò lè free and fair. If politicians bá ṣe tiwọn, táwọn electorate bá ṣe tiwọn, kò lè free and fair.
Kí ni ẹ rí ní ọ̀sẹ̀ tá a lò tán yìí ni wọ́n gbé ètò iye owó tí àwọn olùdíje kọ̀ọ̀kan tí a gbọ́dọ̀ ná
tánná tí wọ́n gbọ́dọ̀ ná fún ìpolongo.
Fún ìpolongo.
Orípòpò gangan, 571 billion fún presidential, orípòwò ńlá ni.
Fún all presidential.
Presidentials, orípòwò ńlá ni.
30 million fẹ́ni kọ̀ọ̀kan, 30 billion fẹ́ni kọ̀ọ̀kan.
771 billion for campaign. What are you talking about? Look at 100 570, 571.
571.
Billion for the presidential campaign. Inú ẹ̀ ni wọ́n ti plane tí wọ́n mọ̀ gùn kiri, logistics, billboard, tọ́ọ̀gì tí wọ́n fún lówó, àwọn party agents tí ó gbowó in all the units, oye units ta ni. Nǹkan kékeré kọ́ ní election. That's why àtàwọn ti débẹ̀. That's why desperation yẹn fi pọ̀, desperation yẹn pọ̀, ó pọ̀. Ó lọ sí ilé ìdìbò sọ́gbẹ́ mi yóò mú ní polling agent àbí ní orúkọ yẹn. Ẹ̀fọ́ Ọlọ́run ni mo fi sá, Ọlọ́run mo fi sọ́ọ̀kì gbogbo ibi tí.
Wọlé ẹnìkan ti ta sí yín bí. Why does not President Bola Ahmed Tinubu appoint Honourable Speaker Segun Ogungbayi as INEC chairman if truly the government want free and fair election in 2027 above?
Wọ́n mọ̀ pa electoral officer kan ní Kano ní ìgbà 2019 kan ni tá lọ sún pẹ̀lú àwọn ọmọ, tá lọ ṣe gbogbo ẹ̀, àwọn iṣẹ́ dé tòrútòrú. Èmi ò mọ̀ láìkì ẹ̀.
Tí ọmọ sí fìlà.
Àwọn iṣẹ́ tí ènìyàn yóò sùn tó táyà tẹ́kù ó kọjá tó mọ̀ pé ṣé wọ́n ti dé báyìí, tí wọ́n yẹn báńgà lẹ́kùnlé tó lúwo ti fún kọ́ ara.
Tí ọmọ yọ glass.
Èmi ò mọ̀ láìkì gbogbo ẹ̀ sẹ́fà ẹ̀ ṣáàfin mi lẹ́bi ẹ̀kọ́ àti mẹ́mẹ́. Ẹ̀ lẹ́bi ẹ̀kọ́. You see, if the government wants truth spoken to the authority, people like us will not renege. I will speak truth to the authority regardless of who you are. And I have a policy in life. Honesty is the best policy. One. Number two, ṣùgbọ́n I neither beg nor fear your favour nor your hate. I neither beg nor fear your favour nor your hate. Take it away. Until Nigerians know pé we want to change our future, purposeful leadership la need in Louis. Number one. Number two, we are purposeful followership la tún need in Louis. Ṣé n gbọ́ tí mo sọ? And purposeful institution. Ó tán.
Purposeful.
Purposeful institution, purposeful leadership, purposeful followership.
Followership.
We need to build institutions. We are not building institutions, we build personalities. And the country where you build personalities, ẹ a lè rọ̀nà àbáyọ, and not institutions, because personality ma ó ma corrupt institutions. Wọ́n bá mi fà lórí ìgbà.
Rárá, àwọn kan bá yé dá wọn lónìí, ẹ fi pásítọ̀ lẹ̀ fún wa, ẹ mọ̀ dààmú wa wá. Purposeful institution, purposeful leadership,
purposeful followership.
Bóun láti mọ̀ pé wọ́n wà purposeful?
Only there are rules for that.
Purposeful, wọ́n tó bá student wa, ó wà purposeful in his pursuit to academics. Ó ń kàwé dédé, ó dẹ̀ attend lectures.
Ó láfojúsùn.
Ó láfojúsùn ibi tó ń lọ. Rules wà for everything in life. Àwọn tó máa ń sá relay, ó lè cross ilé onílé kó dẹ̀rù pé wọ́n á applaud ẹ̀ now. Àti lẹ́yìn tó ti gba ọgbọ́n medal pátápátá tán, gbà lọ́wọ́ ẹ̀ padà tán, rí pé ṣe ló ń dope, pé ṣe ló ń mu gbó, tó mu cocaine kó tó wá sáré, tó dẹ̀ ti gba medal tán, ti gbà lọ. They revoke everything he has. I forgotten his name. Ṣé Carl Lewis? Mi tiẹ̀ mo ní mo ti gbàgbé ọmọ Amẹ́ríkà yẹn. They revoke everything. So you need to be purposeful in life. You need to know where you are going. Mo dẹ̀ máa sọ kéèkàn fún yín, if you don't know where you are going, they will take you to where they are going.
If you don't know where you are going.
They will take you to the where they are going.
Ibi tí wọ́n lọ bá àmọ́ da.
Ah, ìgbà tí wọn náà mọ ibi tó ń lọ.
Ibi tó ń lọ.
Ibi tó bá lọ, wọ́n mú ọ lọ.
Bá àmọ́ padà tí Ọlọ́run.
Ọmọ ibi tí wọ́n kọ́ ń gbà kékeré, rabiya ńlá ìyá mẹ́sùn rabiya, àwọn tó máa tọrọ owó yẹn, ìyá sùnlẹ̀ rabiya ńlá ìyá rẹ̀, wọ́n àmọ́ mú àwọn lọ báyìí, àwọn èèyàn ibi tó ń lọ o.
Wọ́n kàn mọ́ mọ́ káàkiri.
Wọ́n kàn mọ́ káàkiri ni o. Tó wọ́n fún ọmọ yẹn ní bíi ₦200 méjì, yóò kàn nìkan sí ẹni yẹn olóòkì kan bá pọ̀, ìyá sùnlẹ̀ rabiya ńlá, yóò tó ní wọ́n fún ní bíi ₦300 àti ₦100 mẹ́ta, yóò kì méjì gbàgbó tiẹ̀, yóò nà ẹyọ kan sí yẹn, yóò rùn dání, yóò rùn, yóò wá pò ìyẹn sùnlẹ̀.
If you don't know where you are going, they will take you to where they are going.
They will take you. Chicken na.
Ẹ ṣíkì wọ́n tún jẹ́ wọ́n jẹ́ ọlọ́run speaker kí wọ́n lọ nọ́ọ̀tì láàárọ̀ yìí.
Chicken náà ni ló bá tán.
Ló bá tán. 07041001887.
Ọmọ yìí ò wo kíní tí mo ṣe ti ṣe òwò gbó. Àwọn tó lọ sí kíní o.
Ó yà wàhálà tí ẹja lọ, ẹja lọ ká mọ̀ bọ̀ wá sílé nù.
Ó dà pé wọ́n sì ní wọ́n club house ní abroad.
Bẹ́ẹ̀ni, ẹja lọ bó wa ni Yorùbá máa ń sọ̀rọ̀ kan nbọ̀ inú orin lèmi ti gbọ́ pé wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn tí ó fi gbádùn ara pàṣẹ lọ́kọ. Inú orin yẹn mo ti gbọ́.
Èwo tún lélẹ́yìí o?
Fọ́nrán tí àwọn òṣèbí.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn àti Two Face rèé.
Bẹ́ẹ̀ ni. Pé Inú ọdún ni wọ́n wà.
Club house ni. Lọ.
Bẹ́ẹ̀ ni, so wọ́n wá lọ lò díẹ̀ ní òkè òkun.
So club house náà wà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Two Face ní ń fi yẹn, àwọn ló ń jó yẹn.
Bẹ́ẹ̀ ni. Ah, bó wà ní ṣé?
Àwọn ló ń jó yẹn la bàbá yìí máa fẹ́ gbà. The governor of Oyo State understands how to unwind, how to unwind. Wọ́n unwind nìyẹn. Ojú yẹn, ojú yẹn. So wọ́n lọ sí club house nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ. Okay, so you want me to say something about it?
Bẹ́ẹ̀ ni.
I think leaders have to find time to unwind and to ensure pé àwọn náà enjoy ara wọn, regardless of your taste. Ṣé to understand? Taste tó ń kálukú dẹ́ yàtọ̀, but a lot of times you have to jettison your taste because of your state of position, because of the office you occupy. I understand tí mo ń sọ. There are certain things I cannot do. The moment I became, let me tell you something, the moment I became a known figure, there are certain places tí mi lè lọ mọ́.
A known figure.
There are certain places tí mi lè lọ mọ́, a public figure.
Torí kíni?
Mi lè lọ mọ́ because you have to live an exemplary life. Àwọn ibìkan wà tí mi lè lọ mọ́ tí mo jẹ́ tísìn. Àwọn ibìkan wà tá tí mo jẹ́ ńgbà tá àti jẹ́ yẹn, tá a jẹ ní ká tá lọ́mọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tá mọ̀ lóko láwọn ọmọ tó mú gbó tó ń ṣe gbé, tá mọ̀ ṣe báwo tiẹ̀ mú táwọn ìpá ń ṣe akọ. You cannot do that now. Are you get what I'm saying? Because of the position, you have to live by example. So the governor Ṣèyí Mákindé tí wọ́n lọ sí club house tán lọ jóńbẹ̀ yẹn, there is nothing wrong with it. That's his choice. But is it appropriate when all things are lawful for him, but not all things are expedient? Are you get what I'm saying now? Expediency lẹ́ máa wò. Kò sí nǹkan tó kọ́ máa enjoy ara wọn o.
Kò sí nǹkan tó ní kí
Kò sí nǹkan tó máa enjoy ara wọn o. Whatever you like.
But a lot of people will look at it that is it befitting at a time like this?
Why is it not befitting?
That's why a lot of people will ask you, is it really befitting? Eh? Are you getting what I'm saying? It is a presidential candidate. And the campaign is already on, and so many people are around working and struggling. People agbọ́dọ̀ débà, agbọ́dọ̀ ṣe kinní kan, and you are now wining and dining even in a clubhouse. Is it befitting? Is it logical? I'm not condemning anything. You get me right.
I understand.
Pastor kan lọ ra iṣu lọ́jà, ó wá kó sínú pálí bíà ló fi kó iṣu. Ó wá sí boot, ó fẹ́ gbé sí, ó wá wò báyìí, wò báyìí, wò báyìí, ó wá gbé pálí yẹn, ó gbé sínú boot ẹ̀, ó dé. Gbàtà wọn máa sọ kiri, wọ́n ní kí ni ọ̀mùtí burúkú tó lọ wo ọ̀rọ̀ tí ń jọ wo lọ́jà tẹ́wé ṣe ní wò fòfòfò báyìí. Ẹni yẹn dẹ̀ ní ó ń wo ìyàwó ẹ̀ pé bò níyàwó òun wà káwọn máa lọ o ló ń wò, but ó ti wà viral already pé àbó rí wọ́n ti mutí yó, wọn àmọ́ tó kónú pálí ọtí.
Wọ́n ti sáré conclude.
I remember because it's what they see. Ẹ̀yẹ lè ní ìdàrá ṣùgbọ́n kónú pálí bíà, ó wọ́n fẹ́ gbẹnu boot lọ́wọ́ wò pé ìyàwó òun wà, ń bò ìyàwó òun wà, ó wá wò ó ní ṣe ní wò fòfòfò tí ń ṣọ́wọ́ ẹ̀gbẹ́ wọn rí àbí wọn rí òun. I'm getting so all things are love for me, but not all things are expedient. It's not at the time when we are saying people are suffering, poverty pọ́ńta, gbogbo ẹ̀ pọ́ńta, ẹni ẹ máa lọ sí club house, máa dodo kìíní pẹ̀lú two face, máa ṣe, there's nothing wrong with it. Quote me right. But is it expedient? Is it proper at a time like this? We are talking about probabilities.
Honest speaker.
Ẹjọ́ mi náà bá wọ́n bọ́ ẹ̀mí kan fẹ́ jóru jó báyìí máa gàgà ní gàgà ní gàgà ní ṣé wò rí?
Ẹ enjoy ara rẹ̀.
Enjoy yourself, unwind. Are you getting what I'm saying? But there are places you need to meet me because of my status.
Your own status.
There are places I should never be because of my status. Not in a night like this, not in a nightclub, dancing and doing all those kind of things. And people, what will people say? That is befitting a presidential candidate going to a nightclub and going to Joe Bakitipaka Kiskata Okoko, you know that kind of a thing. And a governor, you know that kind of a thing. You can go to resort, you can go to anywhere.
Honest speaker, tí ẹ bá jẹ́ public office holder, is he not entitled to his own life again?
Beautiful question. You are entitled to your life again. You are not the owner of your life.
Why?
Because you are a public officer.
Public.
You live on taxpayers' money, taxpayers' money.
But reason yẹn tí wọ́n fi lọ on holiday now.
My holiday ni, but where do you go to? Ẹ bá rẹ nìkan tó lọ ṣe party níbi nìkan tó yẹ pé tán fẹ́ pupa tó lọ ṣe party níbi tí ó ṣe party, ṣé Lagos State governor tó lọ síbi kan tó lọ ń ṣe yànmọ̀yànmọ̀ kan báyìí. Ṣé n sọ tó ọ̀fẹ́ as a public figure, má jẹ́ n sọ, má jẹ́ n sọ tí ó yẹ kí n sọ, kò jẹ́ public figure ní ìsìnkú lọ báyẹn lè síta.
Kí lọ?
Kọlọmọ báyìí lè síta, ẹnìkan ṣe taxi driver ṣe wàá fọ ìtí ẹ̀ ń ta, wọ́n á sọ fún ẹ̀ náà pé, look, do you have a right to do that as a public figure? You don't owe your life again. You owe your life to the people. Ọlójú tó gbọ́dọ̀ ṣe. Ó ní àwa lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa tiwa, ṣùgbọ́n nípa torí ti àwọn ènìyàn tí wọ́n ń wò wá tí a sì ń ṣaṣojú, ó ní ohun gbogbo tí a ó fi sílẹ̀ ní àìṣe kí a má bàa mú wọn ṣìnà, kí a bá lè ṣe tó tọ̀nà fún wọn. Are you getting it? So now what are we saying? Ìmọ̀ wọn mú gbọ́ bẹ́ẹ̀, wọ́n gbogbo bẹ́ẹ̀, wọ́n booze bẹ́ẹ̀, wọ́n ṣe gbọ́ bẹ́ẹ̀, boozing place níbi tí wọ́n wà ó rí play again káwọn èèyàn rí. Ibi tó dúdú rárá yẹn tí ṣèkínní yẹn, iná wò lọ́wọ́, iná dúdú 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 tó wà bẹ́ẹ̀.
Iná wà bẹ́ẹ̀.
You know what goes on? Bóyá àwọn kan tiẹ̀ tún wọ́n bí kan tó ń ṣe nìkan bí.
Ẹ̀rí náà bó ṣe tàn.
Iná tó ń tàn bẹ́ẹ̀
Wọ́n tàn lọ́tún, tàn ló sì tàn káàkiri.
Oh, serious.
Gbogbo.
So to me, there's nothing wrong with it, but there's something wrong with it. There's a lot wrong with it. And behold your leader ni wọ́n máa sọ. Behold your leader. Táwọn yóò máa sọ nìyẹn. Behold your representative. Behold the custodian of your words. Behold who.
Àwọn èèyàn má lè máa wò báyìí ṣe wò ó.
Ẹ mo sọ fún ọkọ wà léwu náà ni.
Àwọn èèyàn lè máa wò báyìí ṣe wò ó pé.
No, everybody has his own opinion.
Enjoyment ni.
Can I tell you something? The moment tó ti occupy or you want to occupy a public space, you must watch out for what you do. Oh, gbọ́ mi. You must watch out for what you do.
Ṣe position.
Ìgbà tí mo wà ní kékeré, máa gbọ́, ìgbà tí mo wà ní kékeré, Tí mo bẹ̀rẹ̀ sí, I was an interpreter for Baba Abiara ní CAC Òkè Agbára, tí mo bá wọn interpret, tí mo ṣe gbogbo ẹ̀, tí mo sì wà at a younger stage. I was just a fresh graduate. You know what my mother told me? Gbogbo tá a ti máa ń mu nǹkan tá a mọ báwọn èèyàn ṣeré, èmi ò dẹ́ mu nǹkan, but má láì kí n jókòó bẹ́ẹ̀ kájọ́ má ṣàwádà. My mommy said, aṣọ mọ̀ pé ipò tó dìmú ní jùjọ nísìn, o ò lè mọ jókòó níbi àwọn ibi tó ń jókòó sí yẹn, àwọn tó ń bá rìn yẹn, o ò lè bá wọn rìn mọ́. Ah, mo ní kí ló dé? Nítorí pé aṣíwájú ni wọ́n ń wò ẹ́ lórí pápá, nítorí fi ń wo Abíára ni wọ́n fi mọ́ wò ọ́, ojú kan náà wọ́n sì fi mọ́ wò yín, o ò dẹ̀ gbọ́dọ̀ pull wọn down. So o ò lè jókòó ibi tó ń jókòó sí mọ́ pẹ̀lú gbogbo èbú ẹ̀ tó ló gbọ́ yìí, o ò lè mọ tẹ̀lé àwọn tó ń tẹ̀lé, o gbọ́dọ̀ choose àwọn ọ̀rẹ́ ẹ̀ ní ìsìn ni. Ó wọ orí mi and I choose my friends. Wọ́n bá mi jà, orí akọ ẹ̀ ti pọ̀ ju tó ti ń ṣe kíní kan, ah, ẹ fi ṣẹ́gun lẹ́yìn kíní kan, mi ì bá wọn jà, but I reduce my going out with them, I reduce my felicitation with them, I reduce sitting down with them tí mo gbó tán tí mo mú kú mu, because my status must not project me in such a manner again. I assumed a position that requires ọmọlúwàbí, that requires discipline. Analogy ẹ̀ lásán mo fẹ́ fún ẹ.
Kí ni mo sọ? Sọlá Ajíbóyè, wọ́n ní, "As for me o, I'm not in support of pastor. I think your decision is To your own opinion."
Ọ̀rẹ́ mi Ṣọlá. Ọ̀rẹ́ mi Ṣọlá, I'm only telling you, ọ̀rẹ́ mi Ṣọlá àti ọ̀rẹ́ mi ni, and thank God for your opinion, but I'm only telling you what should be obtainable.
Sọlá Adétutù, wọ́n ní, "There is nothing wrong with it, sir." Ló pẹ̀lẹ́ ọkọ lóyún.
Ọgbọ́n tí mo sọ, ọgbọ́n tí mo sọ, mo ní there is nothing wrong with it.
Yeah, you said
But when you come to positional behavioural attitude, status behavioural attitude, status related behavioural attitude, ṣùgbọ́n it requires discipline. Mi sọ̀rọ̀ mọ́.
07041001 887, 07041001 887, +44 7405 697158 láti òkè òkun, +44 7405 697158. Jágbọ́ kínní nǹkan tó
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
07041001 887. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú sẹ́ẹ̀lú o.
Ẹ bá ní sún ẹ̀yìn di rédíò yín ká lè gbọ́ yín dáadáa.
Ok, ẹ kú sẹ́ẹ̀lú o.
Yes, sir.
Ọlọ́run ní pàlàkà yìí o.
Àmín.
Ohun tẹ́mi tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé Àtíkù irú rẹ̀ wo ní ṣe, ṣé nìjẹ́ ní àbí kìíní?
Kí ló dé o?
Sẹ́mọ̀ ẹ pé ààrẹ wa tó gbẹ́sẹ̀ ń gbé nípa àwọn Boko Haram yẹn, sẹ́mọ̀ ẹ pé kò gbégbèsè kankan lórí ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Tírú rẹ̀ yẹn bá tún lọ bọ́ sí i, tí ò ní jẹ́ wàhálà? Ohun tẹ́mi tẹ́ fẹ́ béèrè nìyẹn.
Ok, sir.
Anyway, question.
Tó bá jẹ́ pé nìjẹ́ ni wọ́n kí ọmọ Nàìjíríà kí wọ́n dákun, wọ́n mọ́ dìbò fún un.
Ẹ̀rọ Ẹ̀rọ ẹ máa gbọ́.
Rárá, rárá. Ẹ
Ẹ̀mú kóòtù yẹn jẹ́ ń gbọ́, jẹ́ ń sọ̀rọ̀ lé lórí. Anyway, time campaign náà la wà yìí. Àwọn lè ní spokesperson, ẹgbẹ́ spokesperson, àwọn mìíràn sọ̀rọ̀ yẹn, but you know my take. A lot of people say pé, "Ah, my pastor, ṣe ẹ̀ like Atiku ní ṣe ẹ̀ like ní?" Kò sẹ́ni tí mo like, kò sẹ́ni tí mo fẹ́ràn, gbogbo mo sì fẹ́ràn. But one thing is this: realities must be spoken. Èmi ò kí n tó lè gba ti Àtìkù lọ́wọ́ tó wáyé, so mo tí mo jọ́ tó bá ṣe, I will give him my 100%. Let him come out. Ṣé n gbọ́? Kó sọ fún àwọn èèyàn pé ẹ̀yin èèyàn mi Fúlàní, wọ́n kàn sọ pé security ò dáa, kíní kan ò dáa. Address when Obasanjo was there, wọ́n address àwọn OPC, he called their bluff. Let him come pé ẹ̀yin èèyàn mi Fúlàní, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ sọ gbogbo rubbish. Àwọn náà dáná ẹ̀wọ̀n tó lọ ṣe ń bẹ́ẹ̀ ní ètò pé pépà gbẹ̀ náà, Fúlàní herdsmen, Fúlàní militant herdsmen, Fúlàní Fúlàní náà dárúkọ. Ó yẹ kó dẹ́pọ̀ ẹ̀yin èèyàn mi tẹ́ jẹ́ Fúlàní, ẹ jẹ́ sọ gbogbo rubbish. Tí n bá débẹ̀ mi nígbà fún yín o. Ó tán, gbogbo ògbómi lórí. Mo sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ pé ẹni bẹ́ẹ̀ báyìí ni ẹ jẹ́ ká pọ̀ tẹ́lẹ̀, but if you don't do that, hypocrisy gbogbo ẹ̀.
Ẹ ọ̀hún Africa kó tó di paálò, torí comment pọ̀ lórí ọ̀rọ̀ old old new Old new ₦100 note, people are rejecting it, help address it. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n ń dá?
Ṣe rí old new?
Old new.
Old new yẹn, àwọn old one yẹn tí wọ́n ń ṣe tán ṣẹ̀ṣẹ̀ wọ́n reprint nísìn, ṣé ń gbọ́n old ₦100 note yẹn, ẹ̀yin èèyàn, kò sí tó ní kẹ́ ẹ mọ́ gbà.
Wọ́n à ní kí wọ́n má gbowó kankan.
Ẹ máa gbọ́, it is legal tender, ẹ gbọ́dọ̀ gbà, kò sí, kò ní fi ṣe kankan o. Wọ́n ṣe tún print ẹ̀ jáde ni, méjèèjì là ń lò pọ̀.
Méjèèjì ní bẹ́ẹ̀ ni.
Gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ sọ pé kẹ́ ẹ má gbà.
Ẹ má gbowó kan.
Èmi ò ti kí ní ọ̀rẹ́ àgán tó rà, gọ́ọ̀mẹ̀ntì ò ní kẹ́ ẹ má gbà. Ẹ understand tí mo sọ? So ẹ máa gbà ọ, ẹ̀yin èèyàn. It has nothing to do o.
Yes now, ah, message pọ̀ lórí Old new Nigeria, old new ₦100 note, ẹ máa sọ lórí rẹ̀.
It has nothing to do. Ẹ máa gba gbogbo, ẹ máa gbà, ẹ máa gbà.
Wọ́n ní
Gọ́ọ̀mẹ̀ntì ò ní ká ẹ má kẹ́kọ̀ọ́ o. Gọ́ọ̀mẹ̀ntì gbé jáde, ó dà ní ìsìn gbogbo owó tó tí ìbàlú gbàdìmọ́ yín lọ́wọ́ tí wọ́n ní ká ẹ máa gbà padà, ká ẹ máa gbà padà, kí ló tẹ́ gbà 100 1,000 note àtijọ́ náà, ó sì wà ní new one tí Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ 1,000 note, ẹ jọ̀ọ́, wá kó fún mi.
Ó sì wà mẹ́ẹ̀ náà.
Àwọn ọ̀gá dáhà fẹ́ ₦100 note yẹn, jọ ẹ̀ ń sọ ibi tí ń gbà pọ̀ sí.
Hello.
Salamu alaikum o.
Wa aleykum salaam.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Yes sir.
Orúkọ mi ni Afọlábí Ahmed Ọláwálé, ọmọ bíbí ìlú rèé láti Adéòjò Estate. Mo dúpẹ́ púpọ̀. Lọ́jọ́ rí ti àṣà tẹ́ ẹ kọ́kọ́ mẹ́nubà láàárọ̀ yìí. Ó ṣe pàtàkì jù. Nítorí mú pásítọ̀ ọmọ gbọ́ English gan. Ọwọ́ ẹni bá lè kàwé tó dẹ̀ ń sọ Yorùbá dáadáa. Kódà ẹnu rẹ̀ ó dáńtọ́ ni. Èmi ga máa ń sọ fún ọmọ àbúrò mi pé tọ̀, ọmọ tí ó bá dàbí pé ẹ̀ jẹ́ gbogbo Yorùbá yóò kàn máa wò sí náà ni, kò lè dàbí. Mo dúpẹ́ púpọ̀ pẹ̀lú àárín yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé ti ọ̀rọ̀ ìdìbò tí ọlọ́gbà wọn bá gbé 10 trillion fún wọn, wọn bá gbé kíníkan fún wọn. Mo dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ń jẹ́ ní ìsìn wípé tọ̀, wọn bá gbé gàrí fún mi, wọn bá gbé kíníkan fún mi, àtẹ̀rímọ́lẹ̀ tí mọ́bi tó ń lọ, olúkálùkù wa ti mọ bí tá a fẹ́ dìbò sí. Tọ̀, ọlọ́ọ̀bá láàánú jùlọ, níta tá à ń fẹ́ bá fẹ́ kó rí, Ọlọ́run ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Wọlé amọ́ńsà láò láàkúrátà ilá àbílà ilà sí.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ìbéèrè kan rèé fún honourable speaker Olúwaṣeun Adéṣiyàn. Wọ́n ní, "Pastor, what can you say about Governor Adeleke dancing too as a governor?"
Adeleke did not go to the pub house. Two different things. Adeleke would dance outside there, he would dance and his own time, he would dance in the church. Kò lọ sí pub house. Ẹ mọ club house.
Bóyá ẹ̀rí.
Pub.
Bóyá ẹ̀rí ti bẹ̀.
No, he doesn't go to a pub. He doesn't go. Let imagine mix it together. There's nothing wrong in dancing. Èmi gan máa ń dance, bóyá kí n dance fún yín mo ti wà yìí. I can dance, I can do everything I like. But what I'm saying ni pé as a public office holder, ó níbi tó gbọ́dọ̀ lọ, ó níbi tó gbọ́dọ̀ ti bá ẹ. You are not the owner of yourself again. Mi ò pẹ́ get mo sọ. There's nothing wrong in dancing outside, dancing for occasions, dancing in a party, dancing in an occasion.
Tó lójú ibi tí a ti gbọ́dọ̀ mọ
Ó níbi tó ti gbọ́dọ̀ máa rí ẹ.
Bẹ́ẹ̀ máa ní ọmọlúwàbí kì í ríru.
Maybe any there's any you can. I'm not against going anywhere. I'm only saying all things are lawful, but not all things are expedient.
All things
are lawful for me, but not all things are expedient.
Expedient. Oya. Hello.
Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ mi ni àfọ̀mọ́ àfọ̀ láti wọlé. Ẹ mo kí pásítọ̀.
Mo kí n bàbá.
Ọlọ́run ti dáadáa fún wa. Ṣé ní táwọn èèyàn gbọ́ yé pẹ̀lú tí pásítọ̀ sọ pẹ̀lú ọ̀rọ̀ àlọ́ club àbí kálukú lè ṣe tó wù yẹn? Mo wà ní ibì kan, ọlọ́pàá ló ń ṣe súnmọ́ ọmọ. Àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ wà ṣọ̀nà òfin ìdájọ́ sọ pé kí ọmọ mu, ṣùgbọ́n àwọn ọlọ́pàá, gbogbo àwọn ọlọ́pàá tó bẹ̀rẹ̀, wọ́n sì mú kí yó ṣọ̀nà ó dẹ̀ ń kó mi ní ìrà pé ọlọ́pàá, àwọn ọlọ́pàá mú kí yó. Wọ́n ò gbé bàbá o, ọ̀rọ̀ ní bàbá ọwọ́ bí mo ṣe rí wọn yẹn.
Nínú uniform.
Pásítọ̀ sọ nípa ìjọmọlúàbí.
Ṣé wọ́n wọ uniform?
Àti àwọn tó yẹ kó máa darí.
Ṣé wọ́n wọ uniform?
Wọn ò tẹ̀ wọ́n uniform.
Ah, ok.
Ṣùgbọ́n àwọn ọ̀pá àmọ̀tọ́ ọlọ́pàá ni wọ́n bọ̀, ó sì ń gbọ́ kí ẹ̀sẹ̀ ọ̀rọ̀ yín pé ìjọ pásítọ̀ sọ nípa ìjọmọlúàbí club house fáwọn tó ń darí wa, àwọn tó ń bàbá wo ni kókó máa kan nílùú nínú ilé tí ò tí ì jẹun àárọ̀ kí àbọ̀ wa máa lọ club sínú àwọn táwọn èèyàn níbù.
Pẹ̀lú ìwà ṣe rí káwọn tó ń darí wa máa lọ jó níbì kan ní night club kan nìyẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run máa gbá ìlú wa. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ètò ọkọ̀ tún sẹ́nìkan ẹ̀yìn náà kọ̀ sẹ́lómi ká mú ẹyọkan sí ká máa lọ.
Ti yá. Ilé ti yá.
Ilé ti yá bòpọ̀, ẹja mú ìpè kan sí kó tó di pé a mọ̀ lọ lórí ètò fún tìtàrọ̀ tó ní. Hello.
Wọ́n sọ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir, olóòtú, ẹ̀ka ọmọ kí yín o.
Ẹ káàárọ̀ sà.
Ṣe quick one, ṣe rí eléyìí tí orúkọ mi dáre láti Àkóbọ̀. Ṣe rí eléyìí tí Ṣèyí Mákindé ṣe yẹn, kò ní meaning kankan. Campaign ti bẹ̀rẹ̀. Tó bá rí two face gan bẹ̀ yẹn, tí ó bá lẹ́gbẹ̀ẹ́sẹ̀ tí ò wo bẹ̀, àwọn èèyàn tó lè sọ pé cloud youth ni ó fi ń encourage àwọn youth ní ọ̀ ní meaning kankan. Wọ́n ṣiṣẹ́ ní kókó tó bá wa. Wọ́n ṣiṣẹ́ kọ́dọ̀ promise wa pé nǹkan báyìí la ní fún yín o, nǹkan báyìí la fẹ́ ṣe o, kọ́dẹ̀ ṣe ìyẹn ló bá wa. Kì í ṣe pé wọ́n ń jó èèyàn bá máa jó sí lẹ́yìn ìdádé dípò tó ń jó káàkiri, ó dá ṣiṣẹ́. So number one nìyẹn. Number two, ṣe àwọn APC wọn ní nǹkan kan fún wọn tá a bá ń tan ara wa ni. Ṣe mọ reason ló ń sọ bẹ́ẹ̀ ni? Ok, wọ́n lọ kówó tí NELFUND, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Wọ́n lọ kówó tí NELFUND, wọ́n sọ pé yunifásitì wọn kówó síbẹ̀. Ṣé kìí ṣe pé wọ́n dọ́gbọ́n pa owó subsidy yẹn kàn fi wọ́n kàn pín láàrin ara wọn, pín sápò ara wọn? If not, ilé iṣẹ́ wọn ò dá ilé iṣẹ́ kankan lẹ̀, refinery wọn ò ṣe. Ok, àwọn university graduate tam produce every year, ṣé ẹ mọ iye wọn ṣá? Wọn àwọn yẹn ò ríṣẹ́ o. Nígbà tó ti dá iléeṣẹ́ oríṣiríṣi lẹ̀ káwọn yẹn máa ríṣẹ́, ká máa ríṣẹ́, ká máa ṣiṣẹ́, wọn lọ kówó tí NELFUND. Ṣé àwọn tó ń fẹ́ produce padà yẹn, kí ni kí tó máa dé láti fi tọ́jú produce wọn bọ̀ níbo tó fẹ́ dé sí? Iṣẹ́ wo náà fẹ́ rí ṣe? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. APC ní nǹkan kan ṣe fún wa. Àìrówó lòótọ́, owó yẹn wọlé lóòótọ́, bọ̀ alágbára mọ́mẹ́rò ni wọ́n. Wọ́n lágbára ṣùgbọ́n wọn mèrò, wọn mọ bó ṣe lè náwó, wọn mọ bó ṣe lè ṣòwò. Ẹ̀kan ṣòwò balabala ẹ̀ ń kó sí yunifásitì. Ṣé ẹ ló pọ̀ lọ́rọ̀ wa?
Èrò tí ń nìyẹn, èrò tí ń nìyẹn.
That's his own thinking. Our families now benefit from that from one his own sọ yẹn.
Èrò tí ń nìyẹn.
So you understand?
Bẹ́ẹ̀ni.
We look at it from different angles. He's also right. He's also right. You understand? It may not be 100% right, but he's also right because there are other opinions. There is a lot of people that are praising that initiative. You understand?
Náà fi ní tó bá kọjú sẹ́nìkan kọ sẹ́lòmíì.
Kan Even though the only thing tí wọ́n ní kan stop ni pé àwọn dividends, àwọn kìíní tí wọ́n ní kan hard unclaimed dividends pé is the personal property of some people. You don't need to trample upon that. But when it comes to other issues, you understand, government sometimes they look at decision making and think about it before they make such decisions.
Honour speaker, àwọn kan ń béèrè bí àjẹta àbíjẹrin mi ìmọ̀jọ́ tá a treat ọ̀rọ̀ NELFUND pé ọ̀nà wo lówó tí wọ́n yá àwọn akẹ́kọ̀ọ́ yìí, ọ̀nà wo ni wọ́n gbà dá padà?
Kò síbi tá àti kì í ṣe one UK, one US, ó wà ní everywhere. Ní tí wọ́n ṣe ni pé time tán bá ń ṣiṣẹ́, ṣe understand tí mo sọ, ìbàjẹ́ 10 years, ìbàjẹ́ kínní kan náà tó ráyè láti bẹ̀rẹ̀ sí sanwó.
Náà ìjọba ó sì mọ̀ kí wọ́n ṣiṣẹ́.
No, it is going to be monitored. Ìlú òyìnbó nìsín, kó máa gba unemployment benefit, kó wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, government àmọ́ now. So understand tí mo sọ, their records.
Ìjọba dẹ̀ gbé Mechanism kalẹ̀ tí wọ́n fi mọ̀ yìí pé.
Their records, wọn dẹ̀ sọ pé kò sanwó yẹn gírì. And these are things ọ̀pọ̀lọpọ̀ wọn. Mo ń bá woman kan sọ, woman yẹn náà dúpẹ́ pé òun ò ní retí pọ́ ọmọ òun lè lọ school láìláì, pé lè lọ university láìláì, if not because of that NELFUND. Do you know what I did? Mo sọ fún dókítà mi ní ẹsẹ̀, mo ní mo tẹ̀ fẹ́ kó lọ try ẹ̀, kó ṣe pé mi lówó school ẹ̀ lọ́wọ́. Mo fẹ́ wò bóyá kíní yẹn working tó tọ́, bóyá jìbìtì náà fi ń lù, bóyá kò tiẹ̀ àwọn èèyàn wà accessible sí, bóyá àwọn tán mọ̀ ní wọ́n ń fún. I told her, "Go and apply online, let me see," kí tó lè criticize ẹ̀. The lady applied online and ó dé the following 3 weeks or so, ó lórúkọ ti jáde, wọ́n máa sanwó òun, wọ́n ti contact the school. I was shocked. Are you getting what I'm saying? So I was shocked. Mo ní okay, mo ní I just want to know whether it's really working or not.
It's Real or not.
The thing is real. Let's commend good things. So you understand? Ibi tó bá kù sí lẹ́sọ̀ fún ẹ pé look, what about state, what about local government? How many cottage industry na dálẹ̀? Each local government must produce something. Oyo State, over 68 companies ló ti wà moribund in the past. Which one are ilẹ̀ àwọn mìíràn tó ń mú? Which one na resource state? Government generally, we have a problem when it comes to industrialization.
Generally.
Government generally.
Ẹ já máa lọlé, ẹ já máa lọlé, ọjọ́ ti lọ. Orúkọ yín sà?
Ṣẹ́gun Ògúngbà lórúkọ tèmi. Good morning.
Ọláyínká Abdulwabọ̀ kó lóyún àpèdégbà ìwà òun náà ní okọ̀ mi ẹsẹ̀ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sókànwá Special láàárọ̀ òní. Yóò kún tún di lọ́la ní ọjọ́ ajé Monday fún àkọ́tún ètò náà. Aago 9:30 òní ètò Sókànwá lọ́jọ́ ajé Monday. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Ohun gbogbo.
Gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́.